Wá fún yín láwọn nǹkan kan, nǹkan kan, nǹkan kan. Ẹ jọ̀ọ́, wàhálà ti ṣẹlẹ̀ sẹ́ẹ̀. Ẹ bá mi, ẹ jẹ́ ká wo fídíò yìí pápápá. Ó ń bọ̀ bẹ́yẹn, ẹ máa rí i. Ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹni tí ó pè mí, ó ń sun ẹkún lórí fídíò, lórí tẹlifíṣàn, lórí fóònù ló ń jẹ́ bẹ́ẹ̀ o, pé bàbá àrólé, ẹ bá a pariwo, ẹ bá a pariwo, ẹ bá a pariwo. Mo ní ṣé ẹ máa pè sórí ètò? Ní òun ò fẹ́ kán gbóhùn, otherwise bá ní kí n sì kó máa fẹnu ara ẹ̀ ṣàlàyé. Ó ní wọ́n máa mọ voice òun níbi tó lè dé sìn, níbi tó lè dé, tó lágbára dé sìn, níbi tó lágbára dé sìn. Kódà arákùnrin ẹni wọn ò ń gbà kó tún ṣe fídíò bó ṣe ń ṣe láyé àtijọ́ tẹ́lẹ̀ yẹn, tó máa gbé fídíò sójú èèyàn, pé àwọn Fúlàní tún trace wọn tó lọ́ọ́ pa wọ́n ni. Yeah. Fídíò yìí yapa sórí tẹlifíṣàn mi, ẹ ṣáà ẹ sórí sínú stúdíò mi. Mo ṣe pé ilé ìwọlé ń sọ ni mò ń wá yìí. So ẹ̀yin èèyàn wa, wàhálà ti dé o. Okay. Àwọn ẹ̀ ń wò yẹn o.
Ẹ má máa gbára yín báyìí.
Ẹ̀yin èèyàn mi, apá abìkan ní Kogi nìyẹn o. Apá abìkan ní Kogi nìyẹn o. Wọ́n switch láàrin ìlú òun lẹ ti rí tí ọ̀gọ̀rọ̀ èèyàn dà síta tí wọ́n ń sá lọ, wọn ò mọbi tí wọ́n ń sáré o. Bó ṣe ṣẹlẹ̀ lẹ̀ ń wò yẹn o. Àwọn bandit lẹ rí yẹn, wọ́n jáde sílùú yẹn. Ẹni tó pè mí ń sunkún lórí fóònù ni pé wọ́n ti fẹ́ẹ́ pààyàn tán o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ètò yìí. Ńgbà tí mo rí fídíò yẹn, eré ni mo pè é. Tí mo rí i tí wọ́n jù ú sí mi, eré ni mo pè é, because tí bá rí fídíò bẹ́ẹ̀ yẹn, tí bá ti béèrè ìlú wo ló ti wá, á ní ìlú báyìí ni. Màá wò bá mo léèyàn síbẹ̀. Tí bá ti léèyàn síbẹ̀ nìyẹn ni mo máa pè. Ó yá, jọ̀ọ́, tó bá lóun ò mọ ibi tó ti ṣẹlẹ̀, màá ní kó jọ̀ọ́ kó bá mi béèrè ibi báyìí báyìí báyìí, tá a fi máa mọ bó ṣe ń lọ. Arákùnrin yìí ń sun ẹkún pé wọ́n ti pa àwọn èèyàn tán. Bàbá àròlé, ẹ bá wa pariwo. Mo ní ṣé ẹ máa wá, ṣé ẹ máa pè sórí program? Ó lóun ò fẹ́ kó gbọ́ voice òun. Ẹ̀yin ènìyàn mi, ẹ̀yin ẹ jọ̀ọ́, ẹ bá wa pe àwọn ọba. Mo ti sun àsun sínú ẹkún lénìí, mo ti sun àsun sínú ẹkún, mo ti sún lénìí pé kí ló ń ṣe, kí ló wá ń ṣe wá nílẹ̀ Yorùbá o? Kí ló ń ṣe wá nílẹ̀ Yorùbá o? Kí ló ń ṣẹlẹ̀ gangan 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 o? Fídíò sì kù tí mo máa fún yín o. Ǹjẹ́ ẹ mọ̀ pé Anglican pastor tí wọ́n gbé lẹ́nu ọjọ́ bíi 2 yìí, pastor tí wọ́n kidnap lẹ́nu ọjọ́ 2 yìí, pastor yẹn ti kú sákàtà àwọn agbésùmọ̀mí. Pastor yẹn ti kú sí àkàtà àwọn agbésùmọ̀mí bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Pastor yẹn ti kú sákàtà àwọn agbésùmọ̀mí bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Pásítọ̀ yẹn ti ṣe kí ni? Ó ti kú. Ẹ̀yin èèyàn mi, níbo là ń lọ o? Níbo là ń lọ o? Ó sì kú fídíò kan tí mo fẹ́ fún yín o. Ó sì kú fídíò kan tí mo fẹ́ fún yín o. Ó tiẹ̀ sì kú fídíò bíi méjì mẹ́ta tí mo sì fẹ́ fún yín. Ẹ̀yin èèyàn mi, ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá mi share ètò yìí, ẹ má bá mi fi ṣeré, ẹ dákun.
Ẹ bá mi share ẹ̀ kí àwọn ọba aládé ilẹ̀ Yorùbá kọ́ lè mọ̀ pé ogun ti dé. Now, ṣé mọ̀ pé ẹ sì lè máa sọ pé à ẹ Kogi, ṣe pé Kogi ilẹ̀ Yorùbá ni? Mo tún máa wá fún yín ní voice note kan sìn lápá abìkan nílẹ̀ Yorùbá, kẹ́ tó gbọ́ ìṣẹ̀lẹ̀ tó tún sọ pé ó tún ṣẹlẹ̀ ńbẹ̀, kẹ́ ẹ tún gbọ́ ìṣẹ̀lẹ̀ tó ló tún ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn. Hey, hey, ẹ̀yin èèyàn mi, kí ló ń ṣẹlẹ̀ gangan? Because mo jòkó lè ní mo wora mi, mo jòkó lè ní mo wo ara mi. Kódà mo èyí sọ pé mo máa pe bàbá wa olóyè ọmọ Adéyẹmọ, bóyá kó kúkú ọ̀dà wa kí gbogbo àwa tá a bá láwọn èèyàn kákú da gbogbo ẹ̀ síta. Tó bá máa táwọn tó bá ìwà jẹ́ pé àwọn ọba wa lóyè máa wá kọjú ìjà sí wa pé a fẹ́ gbara wa lẹ̀, bóyá kó dìde kó kọjú ìjà sí wa nígbà táwa náà bá ti kó bọn jáde, tá a kó nǹkan ìjà tá a lè fi defend ilẹ̀ wa, táwa náà kó jáde. Ẹ́ bá a bá tiẹ̀ níbọn, nǹkan tá a mọ̀ pa a lè fi defend ara wa, ká kó síta. Ṣé bá ṣe máa wò rèé tán fi máa pa gbogbo àwọn èèyàn wa tán? Ẹ dákun, ẹ dábàá, ẹ bá mi share ètò yìí o. Ẹni wọ́n ló ń lọ lọ́wọ́lọ́wọ́ ní Kogi State. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá wà ní Kogi, ẹ bá wa béèrè, ẹ pè, ẹ bá wa pe àwọn èèyàn lọ́hùn-ún. Gbogbo ibi tẹ́ ẹ bá mọ̀ pé àwọn agbófinró wà, ẹ jọ̀ọ́, ẹ bá wa tètè sọ fún wọn. Ẹ má sọ pé ẹ fẹ́ pe sójà o. Repentant Boko Haram ló wà ní sójà o. Bíi pé ẹ pé ẹ kò lè wájà ìtúpolóko wá mu ni o. Mo ní mo ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ sáré fún yín ní nǹkan kan pápápá ń sìn. Ẹ jẹ́ sáré fún yín ní nǹkan kan pápápá. Ẹ jẹ́ sáré gbé yín débẹ̀, ẹ jẹ́ sáré gbé yín débẹ̀, ẹ jẹ́ sáré gbé yín débẹ̀ pápápá, kẹ́ sáré rí nǹkan tó ṣẹlẹ̀. Wàhálà ti dé sẹ́, ẹ̀yin èèyàn mi, wàhálà ti dé, wàhálà ti dé, wàhálà ti dé. Eléyìí ò ń ṣe, kì í ṣe wàhálà kékeré o. Mò ń bọ̀, mò ń bọ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, ẹ ṣe sùúrù fún mi. Màá bá yín mu láwẹ́láwẹ́, màá bá yín mu jáde. Ẹ ṣe sùúrù fún mi, mo fẹ́ fún yín ní nǹkan kan kẹ́ ẹ rí, fẹ́ fún yín ní nǹkan kan kẹ́kọ̀ọ́ rí. Ah, ogun ti, wàhálà ti dé, ẹ̀yin èèyàn mi. Eléyìí ò ṣe rí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, mi mọ̀ mo ṣe lè, mi kọ̀ mọ́ mo ṣe lè ṣàlàyé fún yín lẹ́yìn tẹ́ ń wò mí pé wọ́n ń pa àwọn èèyàn lọ́wọ́lọ́wọ́ ní ilẹ̀ Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Wọ́n ń pa àwọn èèyàn lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Ẹ jọ̀ọ́, ẹ má sọ pé bóyá ní àárọ̀ o, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ẹnu ní kíní yẹn ń lọ lọ́wọ́ ní side ibìkan ní Kogi o. Àwọn bandits wọ́n jáde síta finally tó ń pa everybody ní o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi béèrè o, ẹ bá mi wá o, ẹ dákun o. Wàhálà ti ṣẹlẹ̀. Now, ẹ wo pásítọ̀ yìí, ẹ máa rí pásítọ̀ yìí sìn, ẹ máa rí sìn. Wọ́n ti ó ti kú sọ́wọ́ àwọn agbésùnmọ̀mí. Ó ti kú, máa yẹn ti kú sọ́wọ́ àwọn agbésùnmọ̀mí. Bá ṣe ń sọ̀rọ̀ yìí, máa yẹn ti kú sọ́dọ̀ àwọn agbésùnmọ̀mí. Bí bẹ́ẹ̀mi àti yín ṣe jọ ń sọ, bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, máa yẹn ti kú, máa yẹn ti kú. Náà màá tún fún yín láwọn fídíò kan sìn tẹnu máa tún yà yín. Pásítọ̀ yẹn lélẹ́yìí, ẹ ti rí pásítọ̀ Anglican ẹ Kaduna, ó ti kú sìn, ó ti kú sínú ìgbèkùn àwọn bandit. Wọ́n gbé máa báyà ìjẹta àbí ìjẹrin. Fọ́tò ẹ̀ rèé, ẹ rí bí bàbá yìí ṣe rí. Ẹ máa wo, ẹ máa kọ̀, mo kàn fẹ́ fún yín kẹ́ẹ̀kọ́ rí, kẹ́ rí nǹkan tó ṣẹlẹ̀. Máa yìí ti kú bó bá ṣe ń sọ̀rọ̀ ẹ̀ báyìí, ó ti kú sí wọn lọ́wọ́. Báyà 60 million àbí 6 million ọ̀nà, báyà 100 million ní kó lọ mú wá, báyà 100 million ní kó lọ mú wá. Máa yẹn ò rí, kò rí, kò rówó yẹn gbélẹ̀, wọ́n ti pa. Lórí ọ̀rọ̀ insecurity tó wà nínú Nàìjíríà, ẹ wo ìgbà tó ń gbére, ìgbà tó ń gbére o. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ mà dìde. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ mà dìde. Eléyìí ò máa ń ṣe ṣeré ṣe mọ́. Wàhálà mà ti dé, wàhálà mà ti dé, wàhálà mà ti dé, ogun mà ti ń lọ. Ààrẹ Ọ̀nà Kakanfò, mi mọ̀ pé nǹkan tó rí nìyẹn. Ó pariwo bí ìjẹ́ àná ní Ààrẹ Ọ̀nà Kakanfò tún pariwo síta pé afẹ́fẹ́ ogun ti ń fẹ́ wọlé o, pé òun ti ń rí afẹ́fẹ́ ogun. Ó pariwo yẹn síta pé òun ti rí afẹ́fẹ́ ogun o, pé kódà òun ti sọ fún gbogbo àwọn èèyàn, òun sì kọ́ gbáradì pé àsìkò àti jagun ti dé, pé afẹ́fẹ́ ogun ti fẹ́ wọlé. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tẹ́ ń wò mí nínú ilé, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tẹ́ ń wò mí nínú ilé, ogun ti ṣẹlẹ̀, ogun ti dé o. Níbi tó tún wá lè dé, níbi tó lè dé, ẹ̀yin èèyàn mi, òun rèé o. Ẹ̀fọ́ àfàdé yìí tẹ̀sẹ̀ wọlé wọn bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ rèé.
Kan ní Kogi State nìyẹn o. Mo ń try láti ring máa yẹn kó tiẹ̀ pè mí, mo fẹ́ béèrè ibẹ̀ yẹn because ẹkún tó ń sun ò jẹ́ kí n tiẹ̀ lè béèrè pé jọ ní pàtó ibi ibo gan ni ní Kogi. Mo ń try láti pè báyìí sí, kò tí gba aago. Tó bá gba aago, mo fẹ́ béèrè pé ibo gan ni, torí ìgbà tẹ́mi náà máa pè tí mo máa béèrè, mo ní báyìí báyìí báyìí, ó bú sẹ́kún ni pé ó ń ṣẹlẹ̀ o. Bàbá àròlé, bàbá àròlé, wọ́n ti fẹ́ pààyàn tán nílùú òyìnbó, ìlú ti dàrú o. Ẹ wo nǹkan tí àwọn olóṣèlú sọ ilẹ̀ wa dà. Bẹ́ẹ̀ dẹ̀ ni àwa yìí a tó gbàjọba lọ́wọ́ wọn o, tí gbogbo wa ìbá dìde pé àṣemọ́ o. Everybody dẹ̀ dákẹ́. Àwọn ọba ń gbé góòlù palaba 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 kiri, wọ́n ń wú góòlù kiri, wọ́n ń wúlẹ̀ kiri. Ìyẹn wọ́n wá dà ìgbà tó pé ọkàn wa tó kó sókè yẹn, àwọn ò tiẹ̀ wá wo area ọkàn wa tó kó sókè yẹn, ò tiẹ̀ dùn wọ́n mọ́. Nǹkan resources wa tẹ̀yìn ń jà fún pé Donald Trump ò gbọ́dọ̀ wá, ó fẹ́ wá jí resources. Resources yẹn làwọn guys wọ̀nyí ń kó. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá mi share ètò yìí, ẹ bá mi pe àwọn ọba, ẹ bá wa bẹ àwọn ọba pé ìlú ti dàrú. Now, ẹ tún wá wo fídíò kan tí mo fẹ́ sáré fún yín, ẹ tún wo nǹkan tó tún ṣẹlẹ̀. Mo bọ̀ o. Ṣe rí àwọn fídíò tí mò ń fún yín, ẹ̀yin èèyàn mi, kì í ṣe pé mo kàn ń fún yín láti pé kẹ́kọ̀ọ́ jọ wò ó. Mò ń bẹ̀ yín ni, mò ń send ẹ̀ fún yín so that mo mọ̀ pé èèyàn ńlá ni yín níbikíbi tẹ́ ẹ bá wà. Ẹ̀yin ìyá mi ní overseas, ẹ̀yin daddy mi, ẹ̀yin ọ̀tọ̀kùlúùlù tẹ́ ẹ wà lórí ìkànnì Àrólé Bàbá Tẹ́ntẹ́ yìí, ẹ̀yin alágbára tẹ́ ẹ ń bẹ lórí ìkànnì yìí, ẹ̀yin ni mo bẹ̀. Ṣe rí fídíò tí mò ń fún yín yìí, kì í ṣe pé kẹ́ ẹ kọ̀ wò lásán, bí kò ṣe pé kẹ́ ẹ wò ó dẹ́ kẹ́ wá wo ẹni tẹ́ ò pé, ah, tí n bá pe Brother George, ó máa dìde sọ̀rọ̀ yìí. Ah, tí n bá pe Brother Samuel, ó máa dìde sọ̀rọ̀ yìí. Àwọn nǹkan tá à ń fẹ́ gan nìyẹn lọ́wọ́ tá a wà yìí. Wàhálà ti dé, àwọn ọba wa ti kó wa sí wàhálà, àwọn ìjòyè wa ti kó wa sí wàhálà, àwọn pásítọ̀ wa ti kó wa sí wàhálà, àwọn ìmáàmù wa ti kó wa sí wàhálà. Wọ́n ti wàhálà ti wà, ó ti wà ńsìn. Fúlàní tí wọ́n ti wọnú, wọ́n ti wọ̀ta. Àwọn idiot ẹ̀yìn ẹ̀, kí lorúkọ wọn, Olúwo. Àsìkò yìí ṣe ó yẹ kó lọ sọ̀kò pa Olúwo ni, ó yẹ kó lọ fi òkò fọ́ ojú Olúwo ni. Olúwo ti gbàbọ̀dè fún wa nílẹ̀ Yorùbá. Sultana Sokoto tó wọlé sí Ìbàdàn, wọlé sí kínní, tó wọlé káàkiri. Ẹ̀yin èèyàn mi, ṣé ẹ ti gbọ́ fídíò kan níbi tí Mufti Ìwó ti ń sọ wípé Boko Haram ti wà lára agenda mùsùlùmí, pé anywhere tí mùsùlùmí bá pọ̀ sí, Boko Haram gbọ́dọ̀ wà ń bẹ̀ láti ràn wọ́n lọ́wọ́, láti bá wọn pa gbogbo àwọn unbeliever tó bá wà ń bẹ̀, láti bá wọn pa, pé ìrànlọ́wọ́ ni Boko Haram jẹ́ fún Islam? Ṣé ẹ ti gbọ́ fídíò yẹn? Màá mú fídíò yẹn wá lọ́la, máa wá lo fídíò yẹn lórí ètò yìí lọ́la. Ó dùn mí, ó yẹ kí n mú mọ́ ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mo rí i pé mo fẹ́ kí fídíò yìí tètè bá mi lọ síbi tí àwọn èèyàn ti lè dìde láti gba àwọn èèyàn wa lẹ̀ nílé, àbí ibi tó ti máa òpó da ẹja form nǹkan báyìí. Abẹ Tinubu títí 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 kó form security, olóyè ọmọ Adéyẹmọ bẹ̀ títí títí tí kó gbé security ilẹ̀ káàárọ̀ oòjíire, kó gbélé wọn lọ́wọ́, kí wọ́n handle ẹ̀, kí wọ́n ṣe kó lè ráyè fọ inú igbó mọ́. Àwọn ọba wa, kò sínú wọn tá a rí, kò sínú wọn tá a rí tó dìde, kò sínú wọn tá a rí tó dìde, àdẹ̀rí inú wọn tó sọ̀rọ̀. The next ìpàdé tá a máa gbọ́ ni ti Gumi tí wọ́n tún invite wá sí ilẹ̀ káàárọ̀ oòjíire. Ẹ̀yin èèyàn mi, bandit ti dé o. Àwọn Al-Qaeda, àwọn Làkúráwá, wọ́n ti wọlé, wàhálà ti burst, kàsàlà ti dé. Náà ẹ jẹ́ sáré fún yín ní fídíò kan, ẹ jẹ́ tún sáré fún yín ní fídíò kan pápápá, kẹ́ ẹ lè mọ̀ pé ọwọ́ tá a wà yìí, ẹ gbọ́dọ̀ bá wa share ẹ̀ fáwọn tó lè gbà wá ni. Ẹ Donald Trump lọ́jọ́ sí adíkó máa bọ̀, àwọn yẹn dìde, wọ́n jáde, ẹ Donald Trump gbọ́dọ̀ wá. Ẹ̀yin èèyàn mẹ́jọ, ẹ share fídíò, ẹ jọ̀ọ́ mo, ẹ̀yin èèyàn mẹ́jọ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ share fídíò yìí, wàhálà ti ṣẹlẹ̀. Ẹ jẹ́ fún yín ní fídíò kẹrí.
Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀? Kí ló tẹ̀ ń lọ lé? Kí ló ṣẹlẹ̀? Kí ló tẹ̀ ń lọ lé? Manìṣó, manìṣó. Yeah, I get you. Okay. Fast.
Ẹ̀yin èèyàn mi, ǹjẹ́ ẹ gbọ́ èdè tí arákùnrin yẹn sọ ń bẹ̀ yẹn? Ǹjẹ́ ẹ mọ̀ pé kì í ṣe Haúsá ló sọ? Ǹjẹ́ ẹ mọ̀ pé kì í ṣe Ìgbò ló sọ? Ǹjẹ́ ẹ mọ̀ pé Yorùbá ló sọ lẹ́nu yẹn, tó ní í ṣe pé ilẹ̀ Yorùbá nìyẹn? Ó ti yé. Ó ń béèrè lọ́wọ́ àwọn student yẹn pé kí ló ṣe é tí wọ́n fi ń lọlé. Tẹ́ ẹ bá tẹ́tí sílẹ̀ dáadáa, wọ́n láwọn bandit ti wà round. Wọ́n ní tẹ́ bá tẹ́tí sí fídíò yìí dáadáa, wọ́n láwọn bandit ti wà round. Ní tí àwọn ọmọ school yẹn sọ nìyẹn. Ẹ̀yin èèyàn mi, ilé ò wá gbà á, ọ̀nà ò wá gbà mọ́. Ẹ wá wo nǹkan tó wá ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá lórí politics, lórí pé a fẹ́ dìbò, a fẹ́ wọlé, lórí à ń kó tọ́ọ̀gì mọ́ra, lórí pé ó yá, ìwọ tọ́ọ̀gì àtúntò ń gbọ́nsìn tí Ṣèyí Mákindé tó tuntun ó sọ̀rọ̀ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé ìwọ tó bá sọ wípé o fẹ́ wá rig election wa, wèrè la fi ń wo wèrè o. Ṣé ti rí wàhálà nìyẹn o? Tí wèrè tá a fi ń wo wèrè yẹn tó bá wá bẹ́ẹ̀lẹ̀, àwọn ọmọ yín ló máa forí fa o. Àwọn innocent ló máa forí fa. Lẹ́nu ọjọ́ mẹ́ta ẹni Ṣèyí Mákindé tó sì sọ statement yẹn síta, tó sọ ọ̀rọ̀ yẹn síta pé ìwọ tó o bá sọ pé o lágbára lórí election tó ń bọ̀ yìí, wèrè la fi ń wo wèrè o. Màá bá yín tún mú fídíò yẹn náà wá lọ́la tẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ bá lè mọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí, òun ló bí gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, because wọ́n rí i pé àwọn leader wa ní ilẹ̀ káàárọ̀ oòjíire, alájẹbánu, alájẹbámútù, wọn ò kí ẹ̀ nípa wa. Bọ́n ṣe máa kó góòlù kólẹ̀ wa, kó gbogbo nǹkan wa, òun ni wọ́n gbójúlé. Ẹ wo àwọn ọmọ school, ẹ̀yin èèyàn mi, ẹ wo àwọn ọmọ ilé ìwé, wọn ò lè dúró sí school mọ́ nílẹ̀ Yorùbá. Àwọn ọmọléèwé ò lè dúró sí school mọ́ nílẹ̀ Yorùbá lórí ọ̀rọ̀ agbésùmọ̀mí. Ẹ̀yin èèyàn mi, ò ní mo ṣe ń bẹ̀ yín pé ẹ lè share fídíò yìí fún ẹni tó yẹ pé ó máa dìde láti sọ wípé kí ló ń ṣẹlẹ̀ yìí. Àsìkò ti tó láti wípé ká dìde sí ọ̀rọ̀ Yorùbá. Ọba lẹ́lẹ́ pè ní ẹ bá wa pọ́ba, ìjòyè lẹ́lẹ́ pè ní ẹ bá wa péjòyè. Eléyìí ò ṣe ṣeréṣeré mọ́. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ̀yin ọmọ Oòduà, wàhálà ti dẹ́sẹ̀. Ilé ìwé kan ni mo fi wọ̀nyí yẹn, ilé ìwé kan nìyẹn. Now ẹ tún wo, ẹ tún wá wo fídíò kan, èní náà ló tún ṣẹ̀ ṣẹlẹ̀. Ẹ jẹ́ sáré fún yín pápápá kẹ́ ẹ tún rí. Ẹ̀yin èèyàn mẹ́jọ, ẹ bá mi máa share fídíò yìí, ẹ bá mi máa pín fídíò yìí. Ẹ sáré tún já sáré wo fídíò yìí.
Abeg, make una help us. Abeg, make una help us. Abeg, make una help us. Abeg, abeg. My wife get belle. Dem wan sleep with her. Abeg, make una help us. Make una help us. Abeg. Na only 7 million come in lucky please. Abeg, make una help us. Make una help us. They say na 50 million dem dey find. Make una help us. Make una help us. Make una help us. Make una help us. Abeg. Make una help us. Make una help us. Make una help us. Abeg, my wife get belle. Abeg, my wife get belle. Make una help us. Abeg, abeg.
Good morning, sir. This is where my brother and his wife were kidnapped last night. The both of them, around the hours of 7 to 8. He was coming back from town yesterday in his house when they kidnapped him and his wife. According to somebody that was at home, he said he saw Fulani men taking them inside the bush. So this is the bush that he saw them. So, sir, this is the environment. This is the bush where he was taken into. They took him and his wife last night. Took him and his wife last night. So this is the place. This is the place where we saw footprints. This is the place where we saw their footprints. Our younger brother that was at home yesterday, he saw them. So he was the one that called us. Before we got to the environment, they were already gone.
Ẹ̀yin èèyàn mi, tẹ́ bá tún wo ẹni tó tún record yẹn, Yorùbá ni o, Yorùbá ni o, tó ní í ṣe wípé ilẹ̀ Yorùbá nìyẹn tuntun ṣẹlẹ̀. Ọkọ àtìyàwó òun lẹ rí yẹn o. Kò tí ì pẹ́, Anglican pastor tí wọ́n kidnap, kò tí ì pẹ́ tó kú mọ́ wọn lọ́wọ́ o. Èní la ṣẹ̀gbọ́ pé Anglican pastor tí wọ́n gbé, tí wọ́n jí gbé, pé ó kú, pé Anglican pastor tí wọ́n gbé, pé ó ti kú. Òní yìí la ṣẹ̀ ń gbọ́ o. Òní yìí ló ṣẹ̀ jáde pé ẹni tó ń gbé níjẹta o, tí wọ́n ń béèrè six ẹ̀ bá 60 million lọ́nà fẹ́ gbà, pé ó ti kú.
Òun àtìyàwó ẹ̀ rèé ńgbà tí wọ́n gbé wọn. Now, ìmíì tuntun lẹ́túnṣe rí òru àná mọ́júmọ́ èní lélẹ́ ìṣẹ̀lẹ̀ o. Last night ni wọ́n tún jí àwọn eléyìí gbé, ọkọ àtìyàwó. Ẹ rí picture wọn bó ṣe dáadáa. Ẹ wá wo nǹkan tí Fúlàní tó sọ wọ́n dà nínú igbó. Ṣẹ́yìn náà rí nǹkan tí Fúlàní tó sọ àwọn ènìyàn yìí dà nínú igbó? Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ bá rántí lẹ́nujọ́ bíi mẹ́ta kan, lẹ́nujọ́ bíi méjì kan, mo ṣe fídíò kan. Mo ní wọ́n pè mí pé ní side Ẹ̀gbẹ́ yẹn pé wọ́n àwọn tírélà Dangote, pé wọ́n kó nǹkan ìjà ogun olóró wọlé. Tẹ́ bá ó dà pé bíi last 2 weeks ni mo ṣe fídíò yẹn tí wọ́n ní kí n pariwo pé nǹkan ìjà ogun olóró ni wọ́n kó kọjá. Àwọn yẹn pè mí fún ara wọn ni wọ́n pè mí pé, "Ah, bàbá àròlé, ẹ tún bá wa pariwo, àwọn rí mọ́tò pé bọ́dẹ̀ ṣe ń wò ó pé nǹkan ìjà ogun olóró ló wà nú ẹ̀." Mo pariwo yẹn níbi last ṣe last 2 weeks ni mo ṣe program yẹn. Last 2 weeks ni mo ṣe. Ó ti yé. Now, àwọn tó lẹ́nu ní àná òde yìí, àwa World Media Organization a ṣe ètò kan lánàá. Mo ju fídíò kan, ṣíàmà wa wọ́n gbé fídíò kan jáde. Èmi náà ni mo send fídíò yẹn sí wọn pé ìtọ́jú sí mi rèé o bàbá, ó yá, ẹ jẹ́ ká tó pariwo fún gbogbo àgbáyé. Kí ló ṣẹlẹ̀ nínú fídíò yẹn? Ẹ̀yin èèyàn mi, mò ń bọ̀, ẹ jẹ́ sáré mú fídíò yẹn wá kẹ́ ẹ rí. Ẹ jẹ́ sáré mú fídíò yẹn wá kẹ́ ẹ rí. Ẹ̀yin èèyàn wa, ẹ dákun, mo bẹ̀ yín, mo bẹ̀ yín, mo fi Elédùmarè ọba bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí fún àwọn tó jẹ́ pé wọ́n á lè dìde sọ̀rọ̀ Yorùbá o, sọ̀rọ̀ Oòduà o. Wàhálà ń ṣẹlẹ̀ o, wàhálà ti dé o, ogun ńlá ti dé o. Ṣé rí, tó bá yẹ pé mo tún mú ọ̀nà tí mo tún lè gbà tí màá fi sọ fún yín tá lè ka yín lára, màá sọ o, so that kẹ́ ẹ lè dìde. Tó bá yẹ pé mo mọ̀ ọ̀nà tí mo lè gbà tí ọ̀rọ̀ tí mo sọ yìí tí màá fi máa sọ so that ara lè ka yín láti pé kẹ́ ẹ lè tètè gbé ọ̀rọ̀ yìí lọ síbi tó bá yẹ ká gbé lọ kó tó di pé wọ́n pa gbogbo àwọn èèyàn tán nílùú. Voice note kan ń bẹ lọ́wọ́ mi tí mo sì fẹ́ play o. Ẹ̀yin èèyàn mi, voice note kan ó tún ń bẹ lọ́wọ́ mi o, tẹ́ tún máa gbọ́ o. Now, fídíò yẹn kù díẹ̀ kó download tán. Ó ti download tán, mo máa play ẹ̀ fún yín sìn. Máa play fídíò yẹn, màá wá play voice note tí mo ní mo fẹ́ play yẹn, màá wá play yẹn. Ẹ̀yin èèyàn mi, ẹ dákun, ẹ bá mi máa pín ètò yìí, ẹ bá mi máa share ẹ, ẹ bá mi máa pín lórí ìkànnì Àròlé Bàbá 1010 TV yìí, ẹ bá mi máa pín. Ẹ mo dẹ̀ máa ń sọ o, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ subscribe sórí YouTube channel yìí, ẹ jọ̀ọ́, so that gbogbo nǹkan tá a bá ti ń mú wá, ẹ lè máa bá wa gbé, ẹ lè máa bá wa gbé, because àwọn blogger, kì í ṣe gbogbo blogger ló lè gbé gbogbo nǹkan tá à ń gbé yìí. Ó ti yé kìdẹ́ ẹ lè gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń wò yìí, ẹ lè rí ló SRC Nàìjíríà, ọ̀dọ̀ wa ń bí náà lẹ ti lè rí. So fún díẹ̀ yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi share ètò yìí lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Now, ẹ jẹ́ sáré fún yín ní fídíò yìí kẹ́ tún sáré rí.
Lára tírélà tí mo fi wọ̀nyí lẹ́ẹ̀kan yẹn, ẹ wò, ẹ wò kan, ẹ wò kan.
Assalamu alaikum. Gashi yanzu yanzu nan samar ABU ana bullet bulika a cikin wata mota, suna cikin tafiya, ba su san ya zube ba. Gashi yanzu yanzu nan.
Ṣẹ́yìn náà ti rí yẹn, ọta àbọn nìyẹn o tó ṣẹ́ sílẹ̀ láàrin títì níbi tí ọta ìbọn yẹn tó pọ̀ dé. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, kí náà fẹ́ fọta ìbọn ṣe? Wọ́n fẹ́ fi pa àwọn èèyàn ni o. Ṣe mọ̀ pé Koiki Media náà pariwo lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pẹ̀lú tírélà wọn tí wọ́n pọ̀ nínú tírélà? Ṣe mọ̀ pé a gbé jáde? Kí ni wọ́n fẹ́ fi ọta ìbọn yẹn ṣe? Wọ́n fẹ́ fi pààyàn ni o. Lára ẹ̀ lélẹ́yìí tẹ́ ẹ rí yìí o, lára ọta ìbọn yẹn òun lẹ̀ ń wò yìí o. Lára ọta ìbọn tá à ń sọ̀rọ̀ ẹ̀ tó ń lò òun rèé o, irinṣẹ́ wọn òun rèé o. Eléyìí tó ló ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Kogi rèé o, tí mò ń pe àkíyèsí ẹ̀yin èèyàn wa pé kẹ́ ẹ dìde o. Ara ọta tí ó kó sójú ọ̀nà yẹn òun rèé o, wọ́n ti pọ̀ nínú igbó wa o.
Ẹ má máa gbára yín báyìí.
Ó ti di ilé gbà ọ̀nà ògbà. Now, ẹ̀yin ará Ìbàdàn, ẹ̀yin aráàlú Ìbàdàn, ẹ̀yin aráàlú Ìbàdàn, ẹ̀yin aráàlú Ìbàdàn, wọ́n ní bandit tí wọ́n ní àwọn agbésùmọ̀mí, àwọn afẹ̀míṣòfò, wọ́n ní wọ́n ti wọ̀ Ìbàdàn o. Ẹ̀yin aráàlú Ìbàdàn, kéré o, kéré o, àbí ṣé bí mo ṣe máa ṣe kọ́ náà nìyẹn, àbí kéré o? Ẹ̀yin aráàlú Ìbàdàn, ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe party, tẹ́ ní party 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 ẹ̀ o, wọ́n ní àwọn agbésùmọ̀mí wọ́n ti wọlé o. Tẹ́ ẹ bá rántí lẹ́nu ọjọ́ bíi 2, ẹ ṣe rí èmi àrólé, ṣe rí tí n bá ẹ̀yin náà mọ̀ gbogbo ètò mi tí mo máa ń ṣe, kò sí lè tí òkè ń wá sí ìmúṣẹ. Kì í ṣe pé kó wá sí ìmúṣẹ yẹn látòrí ẹ̀ ń ṣe o, à ń ṣe látàrí pé kẹ́ ẹ lè bá wa gbé fáwọn ọlọ́pàá, àwọn agbófinró, àwọn ọlọ́dẹ, àwọn bíi Àmọ̀tẹ́kùn, kí wọ́n lè tètè pe àkíyèsí àwọn èèyàn, kí wọ́n lè tètè lọ ibi tá a pàkíyèsí wọn sí yẹn, kí ìṣẹ̀lẹ̀ yẹn má bàa ṣẹlẹ̀. Òun la ṣe ń pariwo. Tẹ́ ẹ bá rántí ètò èmi àrólé níbi oṣù kan bíi oṣù 2 sẹ́yìn, mo ṣàlàyé, mo ní àwọn agbẹ́mísùmọ̀mí wọ́n ní késekése la tí ń rí ní ilẹ̀ kóòtù òjìrè. Ẹ̀yin tẹ́ bá ń follow mi, tẹ́ bá ń follow program mi, ẹ máa gbọ́ ńgbà tí mo sọ. Mo ní mo tútù gbọ́ o pé náà sì pé wọ́n máa bẹ̀rẹ̀ sí ní jí àwọn èèyàn gbé ní ṣọ́ọ̀ṣì. Ẹ̀yin tẹ́ bá ń follow mi, tẹ́ bá ń follow mi dáadáa, ẹ mọ̀ pé àrólé ti sọ̀rọ̀ yìí, because mo ti gba information yẹn pé wọ́n ti yapa sínú igbó, pé now wọ́n máa máa gbéyàn ní party. Tẹ́ bá ti ń ṣe party, tẹ party yẹn bá àti ìbẹ̀rẹ̀ sí ní rí, ṣùgbọ́n èmi mọ̀, mo mọ̀, because àwọn tó fún wa ní information yìí, àwọn náà bó ṣe ń gbọ́ ni wọ́n ń sọ fún wa, torí asúnmọ́ àwọn olóṣèlú ẹkọ̀ jẹ́ ń kúrò lórí ìyẹn. Aṣọ mo ní wọ́n máa bẹ̀rẹ̀ sí ní kidnap ní church níbi oṣù bíi 3 ni mo ti pariwo yẹn sẹ́yìn o, tí mo ti ń pariwo. Ẹ wá wo ìṣẹ̀lẹ̀ tó ti ń ṣẹlẹ̀, tó ti ń gbé àwọn èèyàn ní church, tó ń ṣe oríṣiríṣi nǹkan, kẹ́ ẹ bá lè mọ̀ pé èmi àrólé mò ń rí iná o, kì í ṣe tọ̀rọ̀ tẹnu. Mo dẹ̀ ń gba information gan, mò ń gba information gan tó pọ̀. Òun lẹ ṣe máa rí mi dédé ń jáde pé mo kàn dédé ń ṣètò. Ẹ lè dédé rí mi nígboro, kẹkọ̀ọ́ dédé rí mi kí n kàn jòkó kí n máa sọ̀rọ̀. No, iṣẹ́ tá a gbélé mi lọ́wọ́ ẹ̀, tí bá ti rí pé ó ti dé, màá jáde ṣáá ni. Tí má dẹ̀ ti rí pé n tó legit rèé. Now, ẹ̀yin aráàlú Ìbàdàn, ẹ̀yin aráàlú Ìbàdàn, mo ti pariwo yìí lọ́jọ́ kìíní àná. Now, mo wá tún fẹ́ kẹ́ ẹ tún gbọ́ lẹ́nu arábìnrin yìí tó ń fún ara ẹ̀, tó fẹnu ara ẹ̀ pariwo sí yín. Tẹ́yin ò bá tiẹ̀ believe tiwa, tẹ́yin ò bá gbọ́ nǹkan táwa ń sọ. Gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ dákẹ́, má bá àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀ mọ́, ẹ jẹ́ kí àwọn Fúlàní pa wọ́n tán. Ẹ á lè gbà kó pa wọ́n tán, brọ́dà mi, á lè lajúlẹ̀ kó pa wọ́n tán. Ṣé tó bá ń pa wọ́n, kò ní kan ẹbí tiwa náà? Kó má kan ẹni tó máa kàn, tó máa padà kàn wá náà la ṣe ń pariwo.
Kò sí life ọmọ Yorùbá tí ò matter. Kò sí life ọmọ Yorùbá tí ò matter rárá. Kò sí, kò sí. Brother mi, ẹ má jà wò bẹ́ẹ̀. Ẹ ń wò pé a ti pariwo, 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 wọn ò gbọ́. Ẹ rò pé àrólé mo ti ṣètò, YouTube mi ti kún, Facebook mi ti kún lórí pé ogun bọ̀, ogun bọ̀, ogun bọ̀, ogun bọ̀. Ẹ báyìí láti bí 2 years láti pariwo yẹn, ogun bọ̀, ogun bọ̀, ogun bọ̀. Náà sọ ogun yẹn ti dé. Níbo ni Yorùbá tó wà? Yorùbá tó ṣì ń sùn, Yorùbá tó ṣì ń sùn, Yorùbá tó ṣì ń sùn. Ogun bọ̀, ogun bọ̀, wọ́n fi wá mutí. Ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ Noah tó ní ẹ wọnú, ẹ wọnú, ẹ wọnú ayéré tó ń kọ́ yìí, ẹ̀kún omi máa dé. Ẹ àwọn tó ṣe ń gbátùngbà wọ́n ń gba, èyí tó lọlé aṣẹ́wó ṣe ń lọlé aṣẹ́wó, èyí tó ń fa sìgá ń fa sìgá, èyí tó ń mugbó mugbó. Gbogbo wọn ò kọbi ara sí wọn, ò wó pọ̀rọ̀ ló ń sọ. Ogun bọ̀ tá èmi àrólé, èmi àrólé tí mo ti ń pariwo ogun bọ̀, ogun bọ̀ nsìn, ó ti ń lọ síbi 2 years. Ogun ọ̀hún tó wá dé sí àtúrí Yorùbá, àtúrí wọn. Òun ni mo ṣe ń bẹ̀ yín pé kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ẹ ṣíà ètò yìí kó lè dọ́dọ̀ àwọn tó máa dìde sí wa. A rí i pé wọ́n bá màlúù sùn lóòótọ́, torí wọ́n sọ pé màlúù tí Yorùbá jẹ, òun ló sọ wọ́n dẹ̀dà, òun ló sọ wọ́n di dìdìrìn, tó fi di pé ibi tó yẹ ká kó yẹ ká àtì sí àtì síbẹ̀. Now, mo tún sọ lẹ́ẹ̀kan sí kéré o, ẹ̀yin aráàlú Ìbàdàn, wọ́n ní bandit ti wọlé o sílùú Ìbàdàn o. Now, máa fún yín ní fídíò yìí tẹ́ ẹ máa gbọ́ lẹ́nu obìnrin. Bẹ́ẹ̀ bá tiẹ̀ gbà wá gbọ́, tẹ́ ẹ bá gbọ́ nǹkan tá à ń sọ, bó tiẹ̀ jẹ́ pé bá a ṣe ń sọ̀rọ̀ náà ló padà ń ṣẹlẹ̀. Now, ẹ jẹ́ fún yín ní fídíò yìí kẹ́ ẹ tún sáré rí i. Ẹ̀yin èèyàn mẹ́jọ, ṣe rí share button mo fẹ́ máa rí lọ́wọ́ yín. Share button ni. Ẹ má wo ètò yìí pé ẹ fẹ́ wò, ẹ fẹ́ gbọ́wọ́ kúrò. Ẹ máa wò, kẹ́ máa share. Ọlọ́run á lè jẹ́ kárẹ́ni tó máa dìde. School ò ṣeé lọ, ilé ò ṣeé dúró sí, ọ̀nà ò ṣeé dúró sí. Ẹ̀yin èèyàn mi, now ẹ gbọ́ o, ẹ̀yin aráàlú Ìbàdàn.
I won't lie to you, bandits ti wà n'Ìbàdàn. Bandits are in Ibadan. You have to be very careful. You have to be very careful. And Yoruba are working with them. Àwọn Yorùbá ń ṣiṣẹ́ pẹ̀lú wọn. Ògùnpa ni mò ń lọ. They collected my phone, they collected my money, they collected everything. Everything tó wà lọ́wọ́ mi náà gbà. Mo dẹ̀ fẹ́ lọ ra ọjà ni. Wọ́n gbowó, wọ́n gba phone, wọ́n gba everywhere. Micra ni mo wọ̀ o. Micra ni mo wọ̀. Ọmọ mi ì ríbọn, wọn ò tiẹ̀ gbébọn rí fún mi face to face láì. Àwọn ilé ìjọ dagger gidi, dagger gidi, ọ̀bẹ gidi, àwọn ọ̀bẹ bíi sword tó máa ń gùn yẹn. Àwọn ọ̀bẹ bíi sword tó máa ń gùn, tó máa ń wé rọ́bà dì yẹn. Ọmọ, wọn gba fóònù mi, wọ́n gbowó, wọ́n gba everything. Oní Micra tó dẹ̀ gbé mi, Yorùbá ni. You have to be very careful, especially ní during this December time. Tọdún máa ti fẹ́ dé báyìí, you have to be very careful. Má ṣe ojú kòkòrò tó máa ń sọ fún wọn pé ẹ wọ́n fẹ́ lọ pín owó kan, owó kan wà lẹ́yìn ibùtù, má dà wọn lóhùn. Ṣó tẹ̀ wá rí strategy yẹn, wọn lè ló fẹ́mi mọ́, because wọ́n ti lò fẹ́mi bí ẹ̀ máa rán ẹ̀mẹrin wọn jẹ lọ lọ́dọ̀ mi. But this time around, wọ́n ṣe bí pọ́n wọ mọ́tò ni. Wọ́n fún mi márùn báyìí tán, yọ ọ̀bẹ jáde báyìí. Fúnra mi mò ń kó gbogbo nǹkan ọwọ́ mi lẹ̀. Fúnra mi ni mò ń kó everything lẹ̀.
Ẹ̀yin èèyàn mi, ẹ lè máa wò pé kí larábìnrin yìí sọ. Ṣé rí information tó ti jálẹ̀ yìí, tó jálẹ̀ yìí, èmi àròlé ti gbọ́, wọ́n ti sọ fún mi pé bandit ti wọlé, pé wọ́n mọ̀ pé Ìbàdàn wọn like party, wọ́n máa máa kó wọn ní party, wọ́n máa máa jí wọn gbé, wọ́n máa máa. Mi ò sọ eléyìí láti dẹ́rù bà ẹnikẹ́ni o, ṣùgbọ́n mò ń sọ ọ́ pé ẹ̀yin èèyàn wa, níbi tí ọ̀rọ̀ Nàìjíríà dé dúró nísìnyí, ó ti di ojúlọ alákànfi sọ́rí, ó ti di pé ká máa dira. Ẹ̀yin náà rí i pé Tinubu ọmọ yín tó ṣèdí bẹ̀bẹ̀rẹ̀, ẹ ti rí sìn pé kò lè ṣe anything. Bàbá wa Bánjí Akíntóyè sọ̀rọ̀ lórí World Media Organization ti àwa ọ̀dọ́, World Media Organization lánàá. Bàbá jẹ́ kó yé wa pé kì í ṣe pé inú Tinubu náà dùn láti pé bó ṣe pa àwọn èèyàn yìí, ṣùgbọ́n tí Tinubu bá dá sí ètò ààbò, wọ́n máa pa. Ṣe mọ̀ pé Shettima ló sọ pé òun lóyún, òun fẹ́ gba ètò ààbò sọ́wọ́, pé Tinubu máa bójútó economy, pé òun máa bójútó security. Boko Haram dẹ̀ ni ṣèbẹ́yìn náà mọ̀. So ṣẹ́yìn náà ti wá rí sìn pé Tinubu ò lè kò lè ṣe nǹkan kan nínú nǹkan tó wà lẹ́yìn. Kódà àwọn pásítọ̀ ńláńlá gan, Oyèdépò ti sọ̀rọ̀ jáde. Oyèdépò ó ti ń sọ pé gọ́ọ̀mẹ̀ntì eléyìí o, Pé kò sí nǹkan kan bẹ́ẹ̀, pé kò sí nǹkan kan bẹ́ẹ̀. Síbẹ̀síbẹ̀, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ̀ sì jókòó tẹ́tẹ́rẹ́, ẹ dẹ̀ jẹ́ kó wọ́n á ń pa yín lẹ́yọ kọ̀ọ̀kan mọ́lé, wọ́n wá ń pa yín lẹ́yọ kọ̀ọ̀kan bíi toy, wọ́n ń pa yín lẹ́yọ kọ̀ọ̀kan bíi ẹdìyẹ. Ẹ̀yin èèyàn mi, ṣé ẹ gbọ́ nǹkan tí Musa sọ ni? Ọ̀gá ológun, kó tó di pé wọ́n mú kúrò ńbẹ̀, ẹ gbọ́ nǹkan tó sọ ni? Ẹ mọ̀ pé ó sọ̀rọ̀ kan níbi oṣù bíi 3, 4 sẹ́yìn. Ó ní kí everybody lọ máa kọ́ bó ṣe máa defend ara ẹ̀. Ṣé ẹ rí pé àròkò nìyẹn ni? Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ṣé ẹ rí pé àròkò nìyẹn ni? Ó ní kí everybody lọ máa kọ́ bó ṣe máa defend ara ẹ̀. That means ó ti ogun bọ̀, ó ti mọ̀, ó dẹ̀ ti rí i. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, kí ló dé o? Níbo la bá rọ̀ wá dé o tí wọ́n fi wá pa wá lójoojúmọ́? Ààrẹ Ọ̀nà Kakanfò ó pariwo ẹnu, òun náà ò lè dìde. Bógun ṣe dìde, òun kò tí ì lè dìde. Ṣùgbọ́n bí ò ṣe lè dìde yẹn, mi ì mọ ibi tí wọ́n ń rún ọ̀rọ̀ bàbá Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn, mi ì mọ ibi tí wọ́n ń rún ọ̀rọ̀ ẹ̀ mọ́ o. Ṣùgbọ́n gbogbo wa ti fojú rí sí pé wọ́n ti rún máa yẹn mọ́bì kan. Ibi tó dẹ̀ rún mọ́, ibi tí ò lè ti jupájusẹ̀ ni. Ó ti jọ yé gbogbo wa. Ṣùgbọ́n máa yìí wá dàbí ẹni tí wọ́n rún mọ́bì, tí wọ́n rún mọ́bẹ̀ yẹn, tó wá ń pariwo rárá síta pé ẹ̀yin èèyàn tẹ́ wà ń ta, ẹ dìde o, ogun máa gbé yín lọ o, ogun máa mú yín lọ bẹ̀. Tó wọ́n ti rún, wọ́n ti rough ẹ̀ mọ́bì kan, wọ́n ti tì í mọ́ kóló. Gbogbo ariwo tó ń pa, àwọn ọmọ ẹ̀ kàn ń jáde. Ẹ ti mọ ogun tí bàbá wa ti jà ní ogun 100 million boys. Ẹ ti mọ ogun tó ti jà ní, ẹ ti mọ kíní kan ní wọ́n ti tì mọ́lé nígbà òṣèlú nìyẹn, tí ò tí gba oyè Ààrẹ Ọ̀nà Kakanfò, nígbà tó sì ń ṣòṣèlú, tó náà ń gbìyànjú pé kóun lè fi gbogbo kinní wọ̀nyẹn dìde, kóun lè fi lórúkọ. Ó dẹ̀ lórúkọ yẹn tán, ó ní tán, wọ́n ti wọ́ ìbọn ṣọ̀lọ́ ńgbà tó wà ńbẹ̀ náà. Ó tún wá gbàgbára Ààrẹ Ọ̀nà Kakanfò, tó yẹ pé Ààrẹ Ọ̀nà Kakanfò ń gbàṣẹ ẹnikẹ́ni. Ọba tó yẹ kó pàṣẹ fún òun gan mọ̀ pé ìjọba ti gba àṣẹ lẹ́nu ọba. Kí ló wá ló kù? Kí náà sọ pé ó ń pa kíkanjú èsì kú ogun ni kí wá tó ń ṣerú Ààrẹ Ọ̀nà Kakanfò tó yẹ pé ẹ̀mí wọn ni wọ́n fi ń jà fúlùú. Ṣùgbọ́n aláwẹ̀ wa, wọ́n rough bàbá mọ́bì kan bẹ́ẹ̀. Bọ́ ṣe rough ẹ̀ mọ́bì kan yẹn, ó ń signal sí wa. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, mo ní bọ́ ṣe rough bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò yìí lógun ojo ẹ̀, sorry, lógun ọ̀fẹ́ tí wọ́n rough ẹ̀ mọ́bì yẹn, bàbá yìí tó ṣe ń signal síta pé ẹ dìde o, ogun ti dé o, ẹ dìde o. Àná aládùn ẹ̀ ló sọ pé òun ti ráfẹ́fẹ́ ogun, pé afẹ́fẹ́ bá bullet bá wọ́n yìnbọn tí bullet ẹ̀ gba tó ìgò tó máa gbé sójú yẹn, tó gba ìgò yẹn jábọ́ lórí pé ẹ ogun rèé, ogun rèé, kọyọ̀ gba bullet jábọ́, kọyọ̀ gbàgbó ojú mi jábọ́. Bàbá fọ́n fèrè, ẹ dìde o. Ó bó ṣe ń pariwo nìyẹn bẹ̀. Wọ́n ti rough ẹ̀ mọ́bì kan, kò lè mí, kò lè jàǹpátá. Ṣùgbọ́n bí ò ṣe lè jàǹpátá yẹn, ó signal síta. Ẹ̀yin tó wá signal sí, ǹjẹ́ ẹ dìde lóòótọ́? Ǹjẹ́ ẹ dìde? Ẹ̀yin tó signal sí níta yẹn, ǹjẹ́ ẹ dìde? Ẹ̀yin tó ń sọ fún pé kẹ́ ẹ dìde, afẹ́fẹ́ ogun ti ń fẹ́ wọlé, ǹjẹ́ ẹ dìde? Bàbá wa Májàsọ́lá tó ariwo tó ti ń pa, tó yẹ pé ẹ̀yin ọmọ Yorùbá lẹ́yìn sọ pé bàbá, ẹ jọ̀ọ́, ẹ má ṣe yọnu mọ́, ẹ tiẹ̀ sì jòkó. Ǹjẹ́ ẹ dìde sí ariwo yẹn? Ah, wọ́n máa ń kọ́ ọmọ Yorùbá. Ẹ̀yin èèyàn mi, mo ní fídíò tí mo play yìí, mo ní kì í ṣe ṣeré ṣe nǹkan tó ló ṣẹlẹ̀ ní Kogi. Mo lẹ́ni yẹn pè mí, ó ń sun ẹkún, ó ń sun ẹkún pé bàbá àròlé, wọn ti pààyàn tán nílùú. Voice note kan tó sì wà ń bí tí mo máa play fún yín. Ẹ̀yin èèyàn mi, eléyìí ò ṣe ṣeré ṣeré sẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń wo fídíò, ẹ má wò láwò láwò jù ú lẹ̀, àwò máa ṣí ẹ̀ fáwọn tó lè bá wa jí ọba, tó lè bá wa jí wọn dìde, tó lè bá wa jí ìjòyè dìde, kí wọ́n pe ìpàdé tó nírònú ní gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire, kán sígun fún gbogbo àwọn akọni tí wọ́n ní kí wọ́n wọgbó lọ, kí wọ́n lọ kojú àwọn ènìyàn yìí. Ìpàdé tá a nílò nílẹ̀ Yorùbá nìyẹn sìn, nílẹ̀ káàárọ̀ oòjíire, kí gbogbo lọ́ba lọ́ba, kí wọ́n pe gbogbo ológun, kí wọ́n pe olóyè ọmọ Adéyẹmọ, kí wọ́n pe Gani Adams, kán pe gbogbo àwọn alágbára, kán pe wọ́n jọ. Gbọdọ̀ àfún yín láṣẹ, ẹ lọ lé àwọn abárábí, ẹ lé wọn kàbàkàbà. Òun lẹ́yìn ọmọ aládé lè fi gbádùn o. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n á pa everybody tán. Wọ́n ti pààyàn tán lábúlé o. Gbogbo àwọn ìgbèríko ìgbèríko níbi tó wá ṣe dé. Ẹ máa gbọ́ voice note kan sìn, ẹ̀rù tún máa bà yín lórí voice note tí mo fẹ́ play. Ẹ̀rù á bà yín o ní itú tí àwọn Fúlàní ti ń pa nínú igbó wa. Ẹ farabalẹ̀, ẹ jẹ́ n play voice note yìí. Ó ti dójú ẹ̀, ó ti dójú ẹ̀. Ẹ jẹ́ n play voice note yìí fún yín. Ẹ jẹ́ n play voice note yìí fún yín. Ẹ bá mi share ètò yìí, ẹ̀yin ọmọ aládé. Ẹ bá mi pín ètò yìí, ẹ̀yin ọmọ aládé. Wàhálà ti dẹ́sẹ̀. Tó bá yẹ pé lóòótọ́ ọmọ káàárọ̀ oòjíire gidi ni ẹ́, Ìṣẹ̀lẹ̀ tá a kan ènìyàn tó máa kan ẹbí ẹ, Olódùmarè ò ní jẹ́ kó jẹ́, kò ní jẹ́ ó jẹ́ tiẹ̀ o. Now kíní ti wá dàbí turn by turn, ó ti wá dàbí turn by turn pé tó bá ti ń yí kúrò níbí, ibí ló máa yí sí, tó bá ti ń yí kúrò níbí, ibí ló máa yí sí, tó fi máa kan everybody, tá a fi wá di pé Fúlàní gba gbogbo everywhere, ọmọ kóòtù òjìrì ò lọ́wọ́ mọ́. Ah ah, kò ní torí mi bàjẹ́. Ẹ já gbọ́ voice note yìí.
Gbogbo àwọn inú ilé tàwa àbí àwọn èèyàn sí kò tí ì tó àwọn
Bí àwọn dẹ̀ mọ.
Ẹ̀rọ ọdún òun ní ọkọ̀ tó jọ bẹ́ẹ̀ nínú ilé, gbogbo àwọn inú ilé tàwa àbí àwọn èèyàn sí kò tí ì tó àwọn
Bí àwọn dẹ̀ mọ ibẹ̀ yẹn, kò fẹ́ lẹ́rìí náà pé bẹ́ẹ̀ ní sáìdá Ajérogún. Tá bá ń lọ sí Alápòtí. Ajérogún báyìí o.
Àbọ̀dọ̀ àwọn báyìí náà ni.
Ẹ̀ sọ̀rọ̀ dáwà ń bíbá yìí lọ lọ́nà Alápòtí.
Wọ́n jí balẹ̀.
Wọ́n wá jí, wọ́n lọ jí àwọn ará ibẹ̀ yẹn wá, wọ́n wá jí baálẹ̀ alágbà pé àwọn ò lè sọ pé àwọn kan di ẹrù wọn.
Ok.
Baálẹ̀ yẹn ṣàrán yàn lọ pé wọ́n ní olórí Haúsá níbẹ̀.
Àwọn sẹ́ríkì wọn.
Haúsá yẹn, àwọn sẹ́ríkì wọn wá pè wọ́n. Ìyẹn wá sọ pé ìyẹn wá ṣàtẹ̀lé wọn, ó lọ wò wọ́n. Ọ̀tọ̀ débẹ̀ wá sọ pé àwọn máa ń bẹ̀rù wọn pé torí pakúpa náà máa ń pa àwọn, pé kàn kì í ṣe Haúsá, pé bòròró ni wọ́n o. Wọ́n sì wá ń bẹ̀ tì ń báyìí.
Wọ́n ló ń fi àwọn káwọn wá sí ìbẹ̀. Ẹni tó tó wọn lọ́dún ní kọ́ lọ wá wá o.
Ok, wọ́n ní pẹ́ nìkan ẹ̀ẹ̀kan ló pe àwọn pé káwọn wá sí ìtìrí ibẹ̀ àbí?
Ẹ̀ káwọn wá sí ìtìrí.
Ohun yìí sìn mò ń tètè kalẹ̀, máa send ẹ̀ sínú àwọn ilé kankan, so kan take note. Máa send ẹ̀ sínú ilé àwọn ilé kankan. Side ibi rẹ̀ pé ibẹ̀ yẹn again.
Kò fẹ́ lẹ́ẹ̀rì lọ́nà Alápòtí.
Kò fẹ́ lẹ́ẹ̀rì.
Kò fẹ́ lẹ́ẹ̀rì.
Ok. Side ibẹ̀ yẹn yóò bá yẹn sìn.
Wọ́n wà lájẹ́rogún bí wọ́n ṣe ń sọ̀rọ̀ ẹ̀.
Ok, wà lájẹ́rogún báyẹn sìn. Ok.
Baálẹ̀ aláàgbà ti dá sí láti alẹ́ àná báyìí o.
Ẹni tó ní pé àwọn báyẹn, ṣé wọ́n ti wọn kò tí wọ́n ti mọ̀ pa ẹ̀rí?
Wọ́n tí ì rí ẹni yẹn.
Ẹ ọmọ àti ìgbà fún bọ̀, máa send voice note, àwọn voice note yìí sínú ilé, so for káwọn èèyàn lè kán lè take note. Ọmọ ti súnmọ́ ọ̀dọ̀ wọn báyìí máa nìyẹn, olórí burúkú ni wọ́n.
Ọ̀dọ̀ wa aláàgbà kò fẹ́ lẹ́rìí ni.
Ẹ bóyá àwọn tí wọ́n ń sá káàkiri, olórí burúkú ni wọ́n sọ fún akọ́ máa lọ round ní nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn.
Ó ti ráǹdì o.
Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn, kọ́ máa lọ káàkiri ni, kọ́ máa lọ dúró sí gbogbo.
Kò fẹ́ lẹ́rìí o, ó ti wà ń kò fẹ́ lẹ́rìí báyìí látàlẹ́ àná o.
Ẹ̀jẹ̀ dìbò nǹkan tó ń ṣẹlẹ̀, nǹkan tó ń ṣẹlẹ̀.
Káwọn ọmọ wọn lọ sí school bẹ̀ lénìí o.
Nǹkan tó ń ṣẹlẹ̀ gangan ni pé wọ́n fẹ́ gbogbo àwọn gbèríko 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 kọ́ máa lọ dúró síbẹ̀. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ọlọ́run máa ṣàánú àwọn Yorùbá tó dẹ̀ tí jí tó sì ń sùn. Well, it is well, it is well. Mo ti gbọ́, ẹ má worry, ẹ jẹ́ kí n.
Ọmọ ní kí n notice yín o. Ok. Àwọn mẹ́mí lè sọ̀rọ̀ sílé bẹ́ẹ̀ láì ṣe pé mo kọ́kọ́ sọ fún yín o.
Ẹ náà ohun yìí máa wọnú ilé, number one, á wọnú ilé. So sẹ́yìn náà bá ṣe kí ni ẹ tún lè sọ̀rọ̀ sínú ilé. Ṣé wà ó dàbí kí ló ń porúkọ ọ̀gá yìí, wọ́n fi sí àwọn inú ilé kankan.
Ẹ àwọn nílé.
Ẹ̀yin èèyàn mi, ǹjẹ́ ẹ gbọ́ message yẹn? Ǹjẹ́ ẹ gbọ́ ibi tó dárúkọ ẹ̀ ṣe pé kì í ṣe ilẹ̀ Haúsá, ilẹ̀ Yorùbá nìyẹn? Ǹjẹ́ ẹ gbọ́ nǹkan tó sọ ń bẹ̀ yẹn pé wọ́n ti dúró sínú àwọn abúlé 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 abúlé, wọ́n ti ń wọ àwọn abúlé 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 abúlé, bọ́dẹ̀ ṣe ń wọ̀ ni wọ́n ń pa àwọn tó wà ń bẹ̀ o. Ẹ má gbàgbé, àwọn kò wọbẹ̀ peaceful àbí tọkọ̀ ṣe, wọ́n ń pa àwọn tó bá bá ń bẹ̀ ni o. Ariwo tí wọ́n sọ tó in tó fi mú in tó jẹ́ káwọn ará bí ó pariwo sókè ni pé wọ́n pààyàn, àwọn Fúlàní pààyàn ń bẹ̀, òun láriwo yẹn ṣe lọ òkè o. So kẹ́ ẹ bá lè mọ̀ wípé wàhálà ti dé sí ilẹ̀ Yorùbá o, kẹ́ ẹ bá lè mọ̀ pé wàhálà ti dé sí ilẹ̀ Oòduà o. Olóko ò lè roko, ẹ lè roko, ẹ lè rodò, ìgboro gan ẹ lè dúró ń bẹ̀, ẹ lè dúró sínú ìgboro. Wàhálà ti dé o.
Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹgbọ́n nǹkan tárákùnrin ó ní bẹ́ẹ̀ ni Yorùbá sì ń sùn. Ṣáà sùn ṣá, ṣé àsùn á sùn, because alájúlẹ̀ títí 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 gbogbo Kwara ń sìn, wọ́n ti wipe up gbogbo àwọn tó wà ńbẹ̀. Sàràkí ó ní kò sí tó jọ ọ́ pé Kwara State o kò lè ever ever bọ́ sọ́wọ́ Yorùbá. Ṣé Bukola Sàràkí ni? Ó ní kò lè ever ever bọ́ sọ́wọ́ Yorùbá. Wọ́n dẹ̀ ń gbabẹ̀, wọ́n wọlé. Ọba Olúwo náà ó ń dá bí ẹdùn, ó ń rọ̀ bí òwe. Wọ́n jọ ń fọwọ́sowọ́pọ̀, wọ́n jọ gbégún mi wọlé Yorùbá. Wọ́n fọwọ́sowọ́pọ̀, wọ́n pe ìpàdé tó yẹ pé kò sí ẹnikẹ́ni tó mọ̀ pé wọ́n máa perú ìpàdé bẹ́ẹ̀ yẹn. Ó wá lójijì, ó dé bá everybody. Wọ́n láwọn Yorùbá kan náà mọ̀ pa wọn nígbà tó jẹ́ pé tí wọ́n wò sọ́tún wò sósì pé àwọn tó yẹ kó dìde ò dìde, àwọn tó yẹ kó sọ̀rọ̀ wọn ò sọ̀rọ̀. Lọ́wọ́lọ́wọ́ tá à ń wà yìí, ó yẹ kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire ti dìde. Irú Olúwo yẹn sọ yẹ kó ti lọ máa jùkòlú. Gbogbo àwọn ọba tó ń gbàbọ̀dé fún wa nílẹ̀ Yorùbá, yẹ ká ti délé wọn. Ṣèbí wọ́n ṣe láyé àtijọ́ tí wọ́n á ní ọba ó yá lọ sígbáwò torí pé o ti bayé jẹ́, o ti bọ̀rù ṣe jẹ́. Ṣùgbọ́n kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ láyé tiwa ń sìn. Gbogbo àkọ̀lájúlẹ̀ ni àti tó máa gbalẹ̀ wa, tákógòlù wa, tátó rọ́tọ̀gì pé kó tó máa lé wa, kó tó máa lé ẹ̀mí wa káàkiri. Àwọn governor wa náà, wọ́n so oyè yẹn doyè ìdílé. Ẹ governor Ọ̀yọ́ State, ó ní ẹnikẹ́ni tó bá pé òun fẹ́ wá láti wá disturb fún ìdìbò tó ń bọ̀ yìí, ó lò á sọ fún ọ pé wèrè la fi ń wo wèrè o, wèrè la fi ń wo wèrè yẹn. That means ó máa kógun dìde nìyẹn. Tọ́ọ̀gì sí tọ́ọ̀gì á bẹ̀ sínú wọn, á kọjú ìjà síra wọn. Àwọn innocent people tó wà lérí àyẹn, wọn á fìbọn bẹ̀rẹ̀ sí ní fọ́ orí wọn lórí pé akọ̀fẹ́ dìbò gba governor. Ẹ̀yin èèyàn mi, ṣé bá a ṣe fẹ́ máa bá life wa lọ rèé? Àwọn tiwa ń pa wá, àwọn bandit, àwọn tiwa ló tún kó bandit wá, àwọn ọba wa fọwọ́ lẹ́rán. Everybody ṣe nǹkan tó wù ú, wọ́n kàn ń pààyàn bí ẹdìyẹ. Àwọn ọmọ aládé ò gbádùn ayé wọn mọ́. Ẹlòmíì á gba visa Kútọnu, á lọ sí ṣọ́ọ̀ṣì, á lọ máa jójójójó, á lọ máa yọ̀yọ̀yọ̀yọ̀ pé òun fẹ́ fi Nàìjíríà sílẹ̀. Ká tó wá sọ pé ẹni tó gba visa UK, tẹ́nìyẹn go bá ṣọ́ra níbi tí ìdùnnú, níbi tí inú ẹ̀ á dùn dé, ìdùnnú yẹn tún lè pa lóru mọ́jú, kó dunnú títí títí tí kó kọ̀ kó dẹ̀ faint lórí pé wọ́n kọ̀ fò ní visa UK. Everybody wá ń fò káàkiri, àwa ń fò bí ẹyẹ. Tó yẹ kí gbogbo àjọ dúró, kájọ dúró ti àwọn olórí burúkú yìí, kájọ dúró tì wọ́n pé àbáyé yín ò ní sun ọ̀sẹ́. Ìgbà tá à ń pariwo, ẹ má jà dìbò, ẹ má jà dìbò, ẹ má jà dìbò, Yorùbá Nation ní kẹjá fọwọ́ sí. Gbogbo àwọn àgbààgbà àgbà wa yìí ni wọ́n ní à ẹ jẹ́ kó lọ ọmọ olóde ó débẹ̀. Ọmọ olóde òde ti wá débẹ̀ báyìí. Bàbá gbìyànjú, kì í ṣe bá kò gbìyànjú tiẹ̀. Bàbá Professor Banji Akíntóyè sọ ọ́, ó ní inú ẹ̀ ò dùn bọ́ ṣe ń pa àwọn èèyàn, ṣùgbọ́n kò sí nǹkan tó lè ṣe, tó bá mí wá pa á. Ṣèbí bàbá Bọ́lá Tinubu náà sọ pé tóun bá dá sọ ètò ààbò pé wọ́n máa pa òun, ó fẹnu sọ́nà òun. So ẹ̀yin ọmọ aládé, ẹjọ́, ẹ já dìde. Gbogbo ọmọ káàárọ̀ oòjíire, mo bẹ̀ yín, ẹ já dìde, ẹ ṣàánú. Ìpànìyàn yìí ti pọ̀ jù. Mo pe àwọn ọmọ ní tíátà ní ọjọ́ kìíní àná, mo ṣe program fún wọn. Ẹ̀yin ọmọ ní tíátà, gbogbo platform yìí tẹ̀ ń lò, tẹ́ pé tẹ́ bá ṣe movie báyìí, 5 million, 4 million, 6 million, 8 million, 100 million ló ń wò ó. Wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn nílùú yín. Kwara State tẹ́ ń wò yẹn, ìlú Pasuma ní o. Wọ́n pé ìlú Pasuma ní o, ilé ìlú Jídé Kòsọ́kọ́, ìlú kìlóru Kúrábà tẹ̀tẹ̀, ìlú ẹ̀ náà pé o. Pé gbogbo àwọn platform yìí tẹ́ ní tí ọ̀pọ̀lọ ọ̀gọ̀rọ̀ ọmọ Yorùbá wà nílé àti lókè òkun yìí, kí ló dé tẹ́ ẹ̀ fi máa sọ̀rọ̀ nípa pé àwọn agbésùmọ̀mí wọ́n wọlé wa, wọ́n wọlé wa, wọ́n ń pa wá? Mo ṣètò yẹn ní bí oṣù bíi 2 sẹ́yìn pé láìpẹ́, mo tiẹ̀ sọ pé láìpẹ́ gan, níbi tí security Nàìjíríà dé dúró, ẹ máa wà ní location, wọ́n máa wá kó gbogbo yín. Ṣé kò tí ń débẹ̀ báyìí? Ṣèbí lára àwọn onítíátà tí ń sọ̀rọ̀ jáde, church ní Kwara State tó ti lọ kidnap àwọn èèyàn, onítíátà kan wà lára wọn. Kẹ́ ẹ bá lè mọ̀ pé ó máa yí everybody ká ní eléyìí, ò ṣe pé wọ́n máa dẹ́nìkan sí. Ṣe bó ni àwọn agbésùmọ̀mí lérí yẹn pé àwọn governor ló kù báyìí tó fẹ́ máa gbé, àti ẹ̀ ń gbàdúrà kó lódùmọ̀ ìjẹ́ kó rí bẹ́ẹ̀, kọ́ bẹ̀rẹ̀ sí ní kidnap gbogbo governor ilẹ̀ Yorùbá, kán gbé gbogbo wọn. Bá tọ́ bá tún gbé wọn, Yorùbá tún lè dìde pé ah, ó dẹ ẹja dìde, ó ti dójú ẹ̀, because Ìkòkò ọbẹ̀ wọn náà ní àbẹ́ ṣe governor náà gbé síbẹ̀ tó fi lajúlẹ̀, tó fi ń pa wá, pé at least nǹkan kan wá látọ̀dọ̀ ẹ̀ sí wọn. Tó bá kú kidnap ẹ̀, ẹ̀hẹ́n, ìkòkò ọbẹ̀ fọ́ nìyẹn. Mo ṣe ètò yẹn níbi 2 weeks, ó dàbí oṣù bíi 2 ni mo pariwo. Bí mo ṣe ń pariwo náà mo ṣe ń ké. Ẹ̀yin onítíátà wa, platform yín, Ọdúnládé, mo pe gbogbo wọn, gbogbo wọn ni mo pè. Ẹ̀yin tẹ́ bá jẹ́ followers mi, ẹ̀ gbọ́ngbà tí mò ń pariwo ńgbà yín, tí mò ń fọn rere. Gbogbo nǹkan wọ̀nyí láti rí. Èmi àròlé kì í ṣọ̀rọ̀ tẹnu. Òun ni mo ṣe máa sọ fẹ́yìn fans mi, ẹ subscribe sórí YouTube yìí, torí ìtẹ́ ẹ̀ gbọ́, ẹ máa ìtẹ́ ẹ̀ gbọ́ rí, àwọn nǹkan tẹ́ ẹ̀ rí, màá máa jẹ́ kẹ́ ẹ rí lórí ìkànnì tó dẹ̀ máa jẹ́ legit. Mo ṣe ètò yẹn, mo pariwo, ẹ̀yin onítíátà, ẹ dìde. Platform yìí tẹ́ fi ń upload tíátà, 4 million viewer, 8 million viewer, 100 million viewer yìí, ẹ fi pariwo síjọba, ẹ fi sọ fún ìjọba pé insecurity wà ní ilẹ̀ Yorùbá. Ẹ fi pariwo fúnjọba. Ẹ kì í ṣe kẹ́kọ̀ọ́ ṣe ní movie. Ẹ kóra yín bẹ́ẹ̀ ṣe kóra yín jọ, tẹ́ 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 campaign fún Tinubu, ọmọ olódòdẹ Jídé Kòsọ́kọ́ tó wá tó ní ká gbé Yorùbá Nation kọ́, pé olódòdẹ máa ṣe, ó máa ṣe fún wa, pé àtẹ̀ní lead láti tún sọ pé a tún fẹ́ lọ gbé Yorùbá Nation mọ́ nígbà tí Tinubu bá débẹ̀. Òun náà rèé lọ́jọ́ tòní. Ẹ kóra yín jọ bẹ́ẹ̀ ṣe campaign fáwọn olóṣèlú yìí, ẹ kóra yín jọ kẹ́ ẹ tún sọ fọ́mọ olódòdẹ. Ohun tí mo dúpẹ́, Ọlọ́run Lédùmarè á bá mi fi ọ̀run kẹ́ Chief Kọ́ran, Chief Kọ́ran tó kú, onítíátà tó kú yẹn. Ó sọ̀rọ̀ kó tó kú. Ó bá Bọ́lá Ahmed Tinubu, ó bá bàbá yẹn sọ̀rọ̀ kó tó kú. Wàláì, tó bá yẹ pé máa yẹn ti ṣẹ̀ tẹ́lẹ̀, ṣe rí ọ̀rọ̀ tó sọ kó tó kú yẹn, wàláì, Olódùmarè wá forí jì ẹ̀ṣẹ̀ ẹ̀. Kí ló dé, ẹ̀yin onítíátà, tẹ́ ẹ̀ dìde? But now see, everybody ti ń jẹ breakfast yẹ. Insecurity sí o ti mo ní ẹ máa wà ní location. Eléyìí ò sọ̀rọ̀ pé àfi ṣépè, àfi ṣépè. Location yìí tẹ́ ti ń ṣe movie yẹn, kò sí drone tẹ́ lè lò. Wọ́n á fi ìbọn, bandit á fi ìbọn já drone yín jábọ́. Gbogbo security tẹ́ kó síbẹ̀, wọ́n á pa gbogbo wọn dànù, wọ́n á kó yín lọ ń gbó. Ọdúnládé, o sì máa sọ ẹ pé mi ò robi sí ẹ o, but insecurity tá à ń wò yìí la fi wò kó máa kan everybody o, torí ẹ sọ̀rọ̀, ẹ dìde. Má tiẹ̀ jẹ́ sọ nǹkan búburú, mi ò pé mi robi sí anybody, ṣùgbọ́n àwọn tó ń pa yìí, ṣé wọ́n robi sí wọn ni? Àwọn tí bandit ń pa yìí, ṣé wọ́n robi sí wọn ni? Mo sì tún sọ, mo tún tún sọ, ẹ̀yin onítíátà, àwọ̀ ẹ̀ dìde. Ó ti ń kan lára yín, lára yín ni wọ́n kidnap èèyàn ẹ̀ ní Kwara kìíní tó sunkún lórí tẹlifíṣàn, tóun náà ń sunkún lórí tẹlifíṣàn, tóun náà ṣe wà ń sọ̀rọ̀ insecurity Nàìjíríà. Ìgbà tá a ti ń pariwo ńkọ́? Ṣùgbọ́n ó dé bá ó ṣe sọ̀rọ̀. Ẹ wá o, àánú ìyá wa Yorùbá Wuyì tí ẹ ṣe mígbà tó ń pariwo tiwọn, tó ń pa àwọn èèyàn ní Kwara, tó ń tú ìyá yẹn pariwo síta. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ kóòtù òjìrè, àsìkò ti tó. Ẹgbọ́n, ẹ̀yin tẹ́ ẹ ní platform ńláńlá ńláńlá tí ẹ wo viewer wa, bóyá 27,000 followers lèmi ní. A ní nínú àwọn onímùvì tó yẹ pé lórí platform wọn nìkan, 300,000 subscriber, 800,000 subscriber, 900,000 subscriber. Wọ́n fi ń wo oúnjẹ ọjọ́ wọn, which is normal. Ṣùgbọ́n oúnjẹ ọjọ́ yín yẹn, ṣe mọ̀ pé inú ewu lẹ ti ń wá? Oúnjẹ ọjọ́ yín yẹn, ṣe mọ̀ pé inú ewu lẹ ti ń wá? Location tẹ́ ẹ lọ tẹ́tí lọ ya movie, ṣe mọ̀ pé àwọn ará location sí wọ́n ti ń pariwo bandit? Tó tí bandit bá gba everywhere, ńbo lẹ ti fẹ́ yaṣẹ́? Ńbo lẹ ti fẹ́ ṣe, lẹ ti fẹ́ ya location? Àbí ẹ wà nínú movie sí, tẹ́ máa wẹ̀yìn bẹ́lẹ̀, tẹ́ máa wẹ̀yìn bẹ́lẹ̀, bóyá wọ́n máa yọ sí yín lẹ́gbẹ̀ẹ́ lẹ́gbẹ̀ẹ́. Ṣé ibi tẹ́ fẹ́ kí situation ilẹ̀ Yorùbá ó dé nìyẹn kó tó di pé ẹ sọ̀rọ̀ sókè? Ọdúnládé, Ògògó, Yínká Quadri, gbogbo ẹ̀yin oní tíátà àtẹ̀yin obìnrin tó yẹ pé ọmú yín lẹ fi ń tajà, lẹ bá tiẹ̀ gbọ́ mú síta, kẹ́ fi polówó, kẹ́ fi bá Tinubu sọ̀rọ̀, ṣé ìbá dáa? Eléyìí tẹ́ yí kiri sọ fún àwọn tọ́ọ̀gì tó yẹ pé àwọn tọ́ọ̀gì gbogbo náà ń gbé yí kiri. Ẹ stop gbogbo nonsense yẹn sìn, kẹ́ ẹ jájọ kọjú mọ́ ọ̀rọ̀ insecurity tó wà nílẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀yin obìnrin, ẹ̀yin star wa, ẹ dìde, ẹ bá bàbá sọ̀rọ̀ kí wọ́n dá ètò ààbò, kí wọ́n gbé sílẹ̀ Yorùbá, kó kó ìbọn ńlá, ìbí AK, kó kó fáwọn Àmọ̀tẹ́kùn, kí wọ́n pàṣẹ fún wọn kó wọgbó lọ máa dojúkọ wọn, kí wọ́n release olóyè ọmọdé ẹmọ, kó gbé wanted kúrò lórí wọn, kí wọ́n ní kí bàbá máa bọ̀, kó wá fọ̀lú mọ́. Ààrẹ Ọ̀nà Kakanfò tí wọ́n rún mọ́ kọ́nà, tí ò rí nǹkan kan ṣe, kó tú lẹ̀, kó ní ó yá, ìwọ náà tú ẹ lẹ́sẹ̀, ó yá, jáde, kó fọ gbogbo inú igbó wa mọ́, kẹ́ ẹ lè ráyè lè máa lọ location láti ya kinní yín dáadáa. Ẹ̀yin onítìátà wa, ẹ dìde, ẹ sọ̀rọ̀ sókè o. Ẹ dìde, ẹ sọ̀rọ̀ sókè o. Ẹ̀yin olórin wa, ẹ dìde, ẹ sọ̀rọ̀ sókè o. Àsìkò tá a wà yìí, á kan everybody o.
Ńgbà tí ẹ bá tẹ tó bá pè yín ságbo, ṣèbí ó dà pé mo gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ṣé agbo Òbésèré ni wọ́n pè wọ́n, olórin kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n sọ̀rọ̀ ẹ̀, ṣé Òbésèré ni wọ́n pè síbì kan, wọ́n lu wọ́n ṣe àwọn ọmọ ẹ̀ léṣe, wọ́n gbówó wọn, wọ́n gbé gbogbo nǹkan wọn lọ. Àti ẹ̀dúpẹ́ tí wọ́n kidnap wọn, àwọn bandits dọ̀ ni o. Ibi tó ń gbé wá ni wọ́n ti ṣe o. Ẹ Oríyọmí náà lọ sí Ìsẹ́yìn, ó lọ ń bá àwọn Fúlàní ńbẹ̀ pé kó máa dìbò fóun, pé wọ́n jọ máa ṣèjọba ni. So ẹ̀yin náà, ẹ wo gbogbo wàhálà tó tún ṣe wà níwájú, tí wọ́n tún ṣe ń plan síwájú síwájú àti síwájú sí. Ẹ̀yin èèyàn wọ̀nyí, ẹ já dìde, ẹ já dá wọn dúró o. Èyí tá a ṣe ó ti tó gẹ́. Òun la ṣe ń sọ fún yín pé Oòduà Nation la fẹ́, kí gbogbo wa jọ dìde pé Oòduà, a fẹ́ padà sílùú wa. Tá a bá padà sínú Oòduà Nation, insecurity máa dákẹ́, torí pé a máa gbé ètò ààbò fáwọn tó lè tètè ṣe ní kíákíá, a máa gbélé wọn lọ́wọ́. Tá a bá dá dúró lẹ́ni gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, gbogbo insecurity, gbogbo àwọn Fúlàní tẹ̀ wòye, wọn ò ní lu ọjọ́ 2 níbi tí olóyè ọmọ Adéyẹmọ wà, ẹ níbi tí èmi àròlé ọmọ bàbá tẹ́ntẹ̀ náà wà. Àjọ máa ṣiṣẹ́ ẹ̀ náà ni. Èmi náà jáde, Bíbélì mi èmi náà gbé dání, Bíbélì tí mo mọ̀ èmi á gbé dání. Èmi ready, mo ready kí n gbọ́ pé wọ́n gbẹ́tò ààbò fún bàbá wo olóyè ọmọ Adéyẹmọ lẹ́ni. Èmi mọ̀ pé bàbá náà máa pè mí pé, "Àrólé, báwo ni?" Èmi náà ń bọ̀ ńlé nìyẹn. Àjọ wá ṣe ni. Òbésèré, ẹ ṣeun jàre, Mr Mike. Òbésèré ni wọ́n pèsè agbo, wọ́n pèsè agbo, àwọn bandit dẹ̀ yalubẹ̀, wọ́n gbówó ẹ̀ lọ, wọ́n lu àwọn èèyàn ṣe léṣe, wọ́n ṣe àwọn èèyàn léṣe. Níbi tí insecurity Nàìjíríà dé dúró sí nìyẹn o. Òbésèré, wọ́n pè sójú agbo, wọn kì í ṣe àwọn tọ́ọ̀gì o, bandit náà pé o, àwọn agbésùmọ̀mí ni o. Wọ́n dẹ̀ bà agbo yẹn jẹ́, wọ́n bà gbogbo nǹkan ẹ̀ jẹ́, wọ́n gbé owó ẹ̀ lọ, wọ́n bà á lójú jẹ́. So ẹ̀yin èèyàn mi, tí a bá wá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, insecurity yìí ó máa dáwọ́ dúró. Insecurity máa kò ní lu ọjọ́ 3 sẹ́ẹ̀, torí pé ètò ààbò yẹn wọ́n máa tètè gbé fáwọn tó máa tètè ṣe é. Bẹ̀tẹ̀ gbogbo kan tó wà nílẹ̀ báyìí, àwọn olóṣèlú, àwọn ni wọ́n ń lò ó láti lè máa fi kó gbogbo dúkìá wa, máa kó ọrọ̀ ajé wa. Òun abẹ́ ẹ̀ náà làwọn ọba sá pamọ́ sí, because wọ́n mọ̀ pé ọkọ̀ àwọn aráàlú ò balẹ̀ ń sìn, ọkọ̀ tí wọ́n wá balẹ̀, wọ́n wá ń kó nǹkan wa. So tá a bá sọ pé ọkọ̀ wa ti balẹ̀, ọkọ̀ wa balẹ̀ ń sìn, àbí wọ́n tún rẹ̀ díẹ̀ sísàlẹ̀, tọkọ̀ everybody tún balẹ̀ díẹ̀, ó ti yé yín, tọkọ̀ everybody tún balẹ̀ díẹ̀, wọ́n á tún pè yà ọkọ̀ àwọn everybody tún balẹ̀ díẹ̀, wọ́n á tún yí sókè. So àwọn á tún fi kó ọrọ̀ ajé wa lọ. So ẹ̀yin èèyàn wa, ẹ dákun, tá a bá dá dúró, irú gbogbo nǹkan wọ̀nyí ò ní ṣẹlẹ̀ mọ́. Kò rí. Ẹ wo Òwòròṣòkí ń sìn, nǹkan kan ṣẹlẹ̀ lówòròṣòkí tó ṣẹlẹ̀ tó jẹ́ bí aburú lọ́wọ́ àwọn olóṣèlú tá à ń sọ̀rọ̀ ẹ̀ náà ni o, tí ò ṣeé fetí gbọ́. Ẹ wo fídíò yìí, ẹ kàn bá mi wo fídíò yìí.
We don't see anything to carry.
Okay, you went to school before?
Yeah, I no go to school, the only one.
This is your sister.
Yes.
She went to school.
Yes.
Before they consulted you from school, they've already burned your house. What of your parents now? Where are they?
My daddy is at home.
They burned everything. They just come in for work. They come in for work. They burn everything now. Who do? Hey, Nigeria, you can come and see what is happening now, right now at Oworoshoki. The police and Madam, they are burning house now, right now. They were burning everybody's house now at Oworoshoki. They are burning everything down. The Madanwo and the police with Oba of Oworoshoki. You can see these children now. They are at school right now. They've just come and called them. They burned down their house. Nothing. You can see this one is only with the uniform. There's nothing with him again. Nigerian people, you
Ẹ̀yin èèyàn mi, ńgbà tán dárúkọ olóṣèlú jẹ́ mọ̀ pé wọ́n tún dárúkọ ọba mọ́ ní tí mo fẹ́ kẹ́ gbọ́n bẹ̀ nìyẹn o. Ńgbà tán dárúkọ pé Sanwó-Olú ló ń wó lẹ́sìn, information dẹ̀ jẹ́ kó yé wa pé Tinubu ni wọ́n ń wó gbogbo ibẹ̀ yẹn fún. Lára àwọn olóṣèlú iná ló já wa sí pé Tinubu ni wọ́n ń wo fún, Tinubu ló ní kó máa wó. Ó ti yé náà ṣe ńgbà tán wá ń wo, wọ́n tó dárúkọ ọba pé ọba náà wà lára àwọn tó ń wo. Ṣé ti rí bẹ́yẹn pé lọ́wọ́ tá a wà yìí, pẹ̀lú gbogbo ìṣòro táwọn èèyàn dojúkọ, ṣé mọ̀ pé wọ́n ràn yín, torí wọ́n mọ̀ pé ọkọ̀ everybody kó sókè, àsìkò tó dẹ̀ lè gba nǹkan tó fẹ́ gbà rí.
So ẹ̀yin náà dẹ̀ mọ̀, nígbà tí Tinubu wà ní tó ṣe governor Lagos State, àwọn kan sọ pé àfì Èkó ó dá sí méjì òkú sọ́wọ́ ni. Ó wá jẹ ààrẹ orílẹ̀-èdè. Kílẹ̀ expect? Kílẹ̀ gbà kó máa ṣẹlẹ̀? Tó dẹ̀ ti mọ́mọ́ ẹ̀ lọ́wọ́ tó fẹ́ di governor, tọ́mọ ẹ̀yẹn dẹ̀ sì ní ní mind pé òun náà máa di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ẹ́. So òun ni òun náà sọ pé wọ́n ra ilé ayé gbé. Àwọn guys, wọ́n fẹ́ ra ilé ayé yẹn, wọ́n fẹ́ rà gbé. Ó dàbí ọ̀rọ̀ Gbẹ́ngà Adébóyè ni. Ó ní à gbogbo nǹkan tó wá ní tó ń kó jọ yìí, tó bá kú, tó máa kó lọ́run ni. Ó ní à ó ní bó òun ò kó ló lò á filẹ̀ fún kàmọ́, ó lóun á filẹ̀ fọmọ òun kàmọ́. Ó lóun mọ̀ pé òun ò ní kó lórí, ṣùgbọ́n òun á filẹ̀ fọmọ òun kàmọ́. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn o. Tinubu mọ̀ pé gbogbo nǹkan tó ń kó jọ, òun ò lè kó lọ, ṣùgbọ́n òun á filẹ̀ fún Rẹ̀mí Tinubu àti Ṣèyí Tinubu, Ṣèyí Tinubu. So pé ẹ ń wò pé àwọn kan máa ń dáṣà, gbogbo nǹkan tẹ́ tiẹ̀ ní ọ̀hún ṣe máa kó lọ ọ̀run ni. Kò ní kó lọ ọ̀run, gbogbo ala máa lọ. Ṣùgbọ́n bí ò bá kó lọ, á kó lẹ̀ fọmọ. Ṣùgbọ́n ó wá ku ọwọ́ Ọlọ́run báyọ̀ ọmọ yẹn máa wá maintain àbó máa parun mọ́ lójú pẹ̀lú iṣẹ́ bàbá wọn àbí iṣẹ́ ìyá wọn. So ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ kóòtù òjire, kí èèyàn lọ sí school, kí ìyá lọ bí iṣẹ́, kọ́ dẹ̀ múlé, kọ́ juná sí, kọ́ sọná sí, kọ́ jó látàrí pé wọ́n fẹ́ wọlé yẹn ni o. Bóyá ó ti ní document tó ti file, tó ti kó sọ́dọ̀ ìjọba, tíjọba wá wò pé à ilé yìí à ní wo lóòótọ́ torí ó ní proper document, tó wá wò pé kí la lè ṣe, wọ́n rán tọ́ọ̀gì lọ, wọ́n juná sí. Ṣé ilé tó ń sun lásìkò tá a dẹ̀ wáyé, ẹ mọye tó ń ta block. So ó ti di dandan, wọ́n máa wo náà ni. Ìtútù ìjọba tẹ́ ẹ̀ ń sọ pé resources yín, Donald Trump tó ń bọ̀, resources wa ló fẹ́ wá kó. Ẹ̀yin tó ti ń pa kẹ́ ẹ̀ tó kí resources kẹ́ ẹ̀ tiẹ̀ tó mi rò pé bẹ́ẹ̀ bá wà láyé gan, ẹ̀ lè benefit resources ọ̀hún. Ká tó sọ pé ẹ̀yin tẹ́ ẹ pa pé ṣé ọ̀run lẹ ti fẹ́ jẹ resources yín ọ̀hún? Ọ̀run wọ́n máa ṣí àti yín, wọ́n máa sọ pé yá ọ ẹgbà ẹgbà lọ́run, kẹ́ máa gbádùn resources tẹ́ ẹ̀ rí gbádùn nílé ayé tó fi pa yín. Tí èèyàn kan sọ pé òun bọ̀ láti wá rescue yín, even kí Amẹ́ríkà òun tiẹ̀ dé kókó everybody lẹ́rú, ṣé ìkónilẹ́rú Amẹ́ríkà ṣé kò yá ju ìkónilẹ́rú olóṣèlú Nàìjíríà tó jẹ́ pé Boko Haram ni wọ́n, tó jẹ́ pé bandit ni wọ́n, tó jẹ́ pé Al-Qaeda ni wọ́n, tó jẹ́ pé Làkúráwá ni wọ́n? Wọ́n pa àwọn èèyàn nílùú Kwara, wọ́n tún lọ kó àwọn Miyetti Allah, wọ́n tún kó wá, wọ́n tún kó bọ̀ lé wọn lọ́wọ́. Ní ìjọba yín ọ̀hún nìyẹn o. Ní ìjọba yín tẹ̀ ń du resources yín, tẹ̀ ń du resources yín, tó pé àwọn ló ń lo resources yẹn tó fẹ́ báyé yín jẹ́. Bí n bá kó lọ ọ̀run, ń filẹ̀ fún kàmọ́ tí wọ́n ń lò ó fún wa, tí wọ́n ti sọ ìjọba Nàìjíríà di oyè ìdílé. Ọmọ Tinubu ni ìyálọ́jà gbogbo Nàìjíríà. Ó tún mọ́mọ́ ẹ̀kan dání tó tún fẹ́ di governor, tí ò dẹ̀ sẹ́ni tó lè sọ̀rọ̀. Àládájọ́ kò sí anything tó dìde tó work ní Nàìjíríà. Gbogbo àwọn ajìjàǹgbara pátá, wọ́n ti di ajìjàjẹnu. Ṣòwòrẹ́ pé òun náà ń pariwo tiẹ̀ sá, ó ń ké sápò tiẹ̀, torí tóun náà bá débẹ̀ lẹ́nu, gbogbo òtítọ́ tó ń sọ kò ní lè sòótọ́ mọ́. Gbogbo òótọ́ tẹ rí tó ń sọ tó ẹ Tinubu is a criminal, Tinubu is a kinní kan, tóun náà bá débẹ̀ lẹ́ni, criminal tiẹ̀ ọ̀dọ́ tiẹ̀ tún máa gbá fíán, torí á lo laptop sí àtẹ̀ṣẹ́ asáṣẹ́. So kò sí nǹkan tó kù sí ni pé everybody wá sọ pé àṣemọ́ àti Ṣòwòrẹ́ o, àti òṣòwòrò o, àti Ṣòwòrẹ́ o, àti Ṣàwòròdẹ o, kálá àti ẹ̀fẹ́ kankan mọ́, because ìkan ò gbé kan nu gbogbo wọn o. System kan náà jọ máa lò. Ìjọba yìí, Fúlàní ló ní, ọwọ́ Fúlàní ló wà. Àfi tá a bá kàn tanra wa. Ọmọ ọwọ́ olódòdẹ ti jẹ́ ká mọ̀, bàbá wo olódòdẹ ti jẹ́ ká mọ̀ pé Nàìjíríà ò ṣe fún Yorùbá, Fúlàní ló ní. Tí Yorùbá bá dìde pé òun fẹ́ tún nǹkan ṣe, Fúlàní á bàjẹ́. Tí Yorùbá ti fẹ́, kí ló dé tó fi wá jẹ́ pé ìgbà ayé Tinubu ni bandit wá pọ̀ bí eléyìí, tí eku òkè bí eku, tẹ́yẹ òkè bí ẹyẹ? Ìgbà ayé Buhari, everybody tẹ̀ sí ń rí nǹkan, àlàáfíà tiẹ̀ ṣì wà díẹ̀, ká tẹ̀ gbà pé wọ́n pa àwọn èèyàn náà gbà yẹn. Ṣùgbọ́n nígbà Tinubu ń ṣe finish náà fẹ́ ṣe for everybody. Bẹ́ẹ̀ lẹ́yìn kan tó sì sọ pé ẹ mo tún tó ráwọn tó ti ń campaign o, 2027 Tinubu ni. Tó ti ń bá yé yín bá 2027 yẹn náà kó máa finish everybody yín. Bá 2027 náà mọ̀ kú finish, because wọ́n á wò pé ẹ̀ Tinubu 2027 yìí tó bá ti lè wọlé, wọ́n mọ̀ pé final kinní ni òun náà ó lè fẹ́ ta bíọ́bíọ́. Ẹ̀yin èèyàn mi, kò sí nǹkan méjì báyìí bí 2027 tí ní wáyé ní kẹjá máa gbàdúrà tí àwọn ọmọ aládé máa dá dúró.
Tá a máa láàṣẹ mọ́, tá a máa kúrò nínú ìyà àti ìpayín keke tí everybody wà yìí. Àwọn ọmọ school ẹ rí lẹ́ẹ̀kan tó ń sá kúrò ní school torí pé wọ́n ní wọ́n gbọ́ pé bandit ti ń bọ̀. Wọ́n sá kúrò ní school, wọ́n fi school lẹ̀. Ní side ilẹ̀ Haúsá, àwọn èèyàn ti lọ, wọ́n lọ sí boarding school, wọ́n lọ ń withdraw ọmọ wọn, wọ́n lọ ń kọ́ ọmọ wọn ní boarding school, wọ́n lọ ń kó ọmọ wọn látàrí fídíò yìí. Ní tó ṣẹlẹ̀ rèé o, tó everybody fi lọ ń kọ́ ọmọ ẹ o. Fídíò yìí ni o, lórí fídíò yìí ni o.
Ba ku da yunwa? Eh, an ba ku da yunwa? To, an ba ku kulawa? To, insha Allah kun dai ga za a maishe ku lafiya akan uwayenku, ku koma lafiya. Da izinin Allah ta'ala.
Lórí fídíò yẹn ni o, lórí fídíò yẹn ni, because wọ́n kó mbẹ̀, wọ́n tún lọ kó bò míì, wọ́n tún lọ kó bò míì. Bíi 50 people èèyàn ló sì wà ló wà lọ́ndà àwọn sìn ló láwọn ọmọ school. Lẹ́nu ọjọ́ mẹ́ta, àwọn tó kó ní Kwara, wọ́n release wọn, ṣùgbọ́n àwọn tó kó wọn, ṣé wọ́n rí wọn mú? Ṣé wọ́n rí wọn pa? Ṣé wọ́n rí wọn mú? Wọ́n lọ bá wọn, wọ́n tún lọ gbà wọ́n lẹ̀, wọ́n gbowó fún wọn, ṣùgbọ́n wọn ò lè sọ pé èèyàn ẹyọ kan rèé o tí wọ́n mú nígbà tó ń lọ tó ń gba àwọn ará Kwara lẹ̀. So ibi tẹ́ ti máa mọ̀ pé ewu ń bẹ for everybody nìyẹn o. Ibi tẹ́ fi máa mọ̀ pé ewu ń bẹ for everybody nìyẹn. Ẹ̀yin tẹ́ wà lókè òkun, ẹ máa pariwo fáwọn èèyàn yín tó wà nílé o, kọ́ lọ máa gbáradì, kọ́ lọ máa jòkígbẹ́, kọ́ lọ máa jayẹta. Bátọ́ bá tẹ̀ yìnbọn lẹ́ẹ̀mejì gbáùgbáù tí ò ránṣẹ́, kò ní sá lọ. Ẹ lọ máa dira o. Wàhálà ti dé o, wàhálà ti dé, wàhálà ńlá gidi ó ti dé. Ogun ti ń ṣẹlẹ̀ ní Nàìjíríà o, ní pàtàkì ní ilẹ̀ Yorùbá wa o. Ìbẹ̀rùbojo ó ti dé bá everybody o. Bandit ti fi ilẹ̀ Nàìjíríà ṣe bùgbé, ọkàn wọn ti balẹ̀ síbẹ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ dákun, ẹ dábọ̀, mi ì ní fẹ́ kétò yóò gùn jù sódà kẹ́ lè tètè bá mi share ẹ̀, ẹ bá mi pín o. Ẹ̀yin ọmọ aládé, ó ti dé o, ogun ti dé o. Ẹ̀yin èèyàn mi, màá fi àwọn fídíò gbogbo nǹkan tó ṣẹlẹ̀, màá fi òun ni mo máa fi ṣe àṣekágbá ètò yìí, máa play gbogbo ẹ̀ tẹ́ máa rí bó ṣe ń lọ, kẹ́yìn náà kẹ́ lè bá wa tètè share ẹ̀ fáwọn èèyàn tí wọ́n lè rí, tí wọ́n lè gbọ́, tí wọ́n lè tètè dìde. Wọ́n láwọn guys wọ́n ti ń pínra wọn sínú igbó wa gbogbo, sínú igbó wa gbogbo. Wọ́n dẹ̀ ti ń wọ táwọn sìn, wọ́n ti ń pa àwọn èèyàn, wọ́n ti ń wọ̀ gbòòrò, wọ́n ti ń pa àwọn èèyàn. Ẹ̀yin èèyàn mi, ṣọ́ọ̀ṣì tó ti lọ jíyàn gbé, ìgboro ní o, ìgboro Kwara ní o, kì í ṣe inú igbó o. Kẹ́ ẹ bá lè mọ̀ pé wàhálà ti dé o. Ẹ bá mi share ètò yìí o. Àwọn fídíò tó kù tí mo ní mo máa lò ọ̀la lórí ètò tọ̀la, a máa mú jáde. Ẹ̀yin èèyàn mi, ẹ subscribe sórí ìkànnì yìí o, kẹ́ ẹ lè máa mọ bó ṣe ń lọ náà ni o, kẹ́yìn lè máa mọ bẹ́ẹ̀ ṣe máa pàkíyèsí àwọn èèyàn yín sí ilé pé báyìí ló ṣe ń ṣẹlẹ̀ o. Ẹ̀yin ọmọ aládé, ẹ̀ a ò ní rí ètò yìí jù báyìí lọ o. Ẹ̀yin ènìyàn mi, ẹ dákun, ẹ dábàá, ẹ máa share ètò yìí o, ẹ má bá mi share ètò yìí o. Oòduà gbè wá o, kò mà ní gbé ọ̀dàlẹ̀ o lágbára Elédùmarè. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, a máa dé ilẹ̀ lérí wa o. Ẹ̀yin èèyàn mi, wọ́n ní ogun ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nílùú Kogi o, pé àwọn bandit wọ́n wọ ìlú yẹn, pé wọ́n bọ́ ṣe ń pọmọdé ni wọ́n ń pa àgbà, ni wọ́n ń pokùnrin, ni wọ́n ń pobìnrin o. Ìgboro ti tú, ìgboro ti dàrú, everywhere ti ó ti bàjẹ́. Mi ìmọ̀ mú mo ṣe lè sọ fún yín tó lè ka yín lára. Ẹ̀yin èèyàn mi, wàhálà dé o. Ẹ share ètò yìí. Ọba mi Èdùmàrè adó ti gbogbo wa o. Èmi àrólé ọmọ bàbá tẹ́ntẹ́n náà ni o, ọmọ olúmọ ọba lọ́la JP, ajìjàǹgbara fún ilẹ̀ Oòduà, ìránṣẹ́ Olódùmarè yín. Èmi lọmọ Àkúrẹ́ olóyè mẹ́kùn, èmi lọmọ amúdàsílẹ̀ mugun ẹnu pani, èmi lọmọ olómi méjì apèjèjì lálà àláṣẹ bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ó domi ọmọ. Èmi lọmọ ọlọ́jà méjì kan lọ́lọ́rìjọ́, èmi lọmọ wá, èmi náà ọmọ ẹkùn o. Gbogbo ẹ̀yin ọmọ Àkúrẹ́ ní tilé toko, ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá wa bá ọba wa sọ̀rọ̀ o. Ọba Àkúrẹ́, ọba Àkúrẹ́, ẹ bá wa bá sọ̀rọ̀ o wípé kó dìde o, torí pé àwọn bandits gbogbo ibi náà ti wọ̀ o. Ṣe mọ̀ pé apá àbìkan lákùrẹ́ ń sìn wọ́n láwọn èèyàn ò lè débẹ̀. Èmi àròlé mo gbóníṣẹ́ dìde o, bẹ́ẹ̀ lórí o. Ẹ̀yin èèyàn mi, ẹ dìde o. Ẹ̀yin ọmọ kóòtù òjìire, ẹ dìde o. Ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, gbogbo ọmọ Oòduà pátápátá ní tilé toko ni mo pe o. Ogun ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá o. Gbogbo nǹkan tẹ́ bá mọ̀ pa lè ṣe, tá a lè pè, tí àwọn àgbààgbà wa tí wọ́n á fi pe àwọn ọlọ́dẹ, tí wọ́n á fi pe Bọ́lá Tinubu, tá a fi ní kán kó AK fáwọn ọlọ́dẹ wa, tí wọ́n á ní kán fún AK fáwọn àwọn ọlọ́pàá wa, àwọn ọlọ́pàá tiẹ̀ ń lò, tí wọ́n á ní kán kó fáwọn Àmọ̀tẹ́kùn, kí wọ́n kó fáwọn Àgbẹ̀kọ̀yà, kí wọ́n kó gbogbo àwọn security tó wà nílẹ̀ ilẹ̀ Yorùbá, kí wọ́n dojú kọ inú igbó. Bí wọ́n ṣe máa bá a gbé wọ́n tẹ̀ kúrò lórí bàbá wa, ẹ bá wa ṣe o. Ààrẹ Ọ̀nà Kakanfò tí wọ́n ń rún mọ́ kọ́nà, tóun náà ń pariwo, tó ń pariwo ní kọ́nà ibi tó ń rún mọ́.
Tó ń fún wa ní tó ń fẹnà sọ̀rọ̀, tó ń fi gbé ta. Ẹ bá wa bẹ̀ wọ́n kí wọ́n fi Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ̀ o, kí wọ́n release ẹ̀, kí wọ́n ló kán tó jagun tó lòun fẹ́ jà o, kí ilẹ̀ Yorùbá kó lè ṣe kíni, kó lè ní ìrọ̀rùn. Ìrọ̀rùn díẹ̀ ni tá bá sì wà nù Nàìjíríà, kò lè sí ìrọ̀rùn. Ìhun tó lè mú ìrọ̀rùn wá ni pé kí gbogbo wa ó pín, kí everybody máa bá tiẹ̀ lọ. So ẹ̀yin tẹ́ bá bá wa ṣe yìí náà, ẹ jọ̀ọ́, ẹ bá wa dìde. Àwa ẹnìkan à lè dá ṣe é. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, torí pé tá a bá dá dúró, á ṣètò ààbò ara wa fúnra wa o. Eléyìí táwọn àgbẹ̀ wo lè lọ oko, wọn á lè lọ oko, oúnjẹ á pọ̀ nílùú, àlàáfíà á dé bàlú, gbogbo ọmọ nílùú á máa gbẹ̀tọ́ wọn lọ́wọ́ ìjọba. Bí wọ́n ṣe ń ṣe nílùú òyìnbó, system ọ̀nà máa gbé wá, everybody á máa gbádùn yìn bí èèrà ṣúgà. Ẹ dìde o, ẹ̀yin ọmọ aládé, ẹ já ṣèyí kí ìrọ̀rùn lè dé bá àwọn ọmọ wa o. Tó bá jẹ́ pé bá a ṣe fẹ́ filẹ̀ rèé pé ká máa wò ó lọ báyìí, nígbà táwa ìbá dàgbà, tá a bá lọ tán, ìgbà táwọn ọmọ wa máa wọ́ọ̀sì jẹ́lé lọ o. Ẹ jọ̀ọ́, bóyá kò tiẹ̀ ní sí ohun tó ń pè nílẹ̀ Yorùbá mọ́ nígbà yẹn, tó yẹ pé Fúlàní lá máa jọba káàkiri ilẹ̀ Yorùbá ńgbà yẹn. Ẹ dìde o, ẹ̀yin ọmọ aládé, kó tó pẹ́ jù o. Kò tí ì pẹ́ jù báyìí o. Ogun yẹn ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n a sì lè tètè dá dúró o tá a bá tètè dìde. Ẹ ṣé, mo dúpẹ́. Ó dàbọ̀, ẹ ṣeun o. Apá àbìkan nílùú Kogi, wọ́n ní wàhálà ń ṣẹlẹ̀ ńbẹ̀ o. Ẹ̀yin èèyàn wa, ẹ já dìde, ẹ share ètò yìí. Ó dàbọ̀, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ má máa gbára yín báyìí.
Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀? Kí ló tẹ̀ ń lọ lé? Kí ló ṣẹlẹ̀? Kí ló tẹ̀ ń lọ lé? Manage o, manage. Yeah, I get you. Okay.
Abeg, make una help us. Abeg, make una help us. Abeg, make una help us. Abeg, abeg. My wife get belle, dem wan sleep with her. Abeg, make una help us. Make una help us. Abeg. Na only 7 million come in fit release. Abeg, make una help us. Make una help us. They say na 50 million dem dey find. Make una help us. Make una help us. Make una help us. Make una help us. Abeg. Make una help us. Make una help us. Make una help us. Abeg, my wife get belle. Abeg, my wife get belle. Make una help us. Abeg, abeg.
Good morning, sir. This is where my brother and his wife were kidnapped last night. The both of them, around the hours of 7 to 8. He was coming back from town yesterday in his house when they kidnapped him and his wife. According to somebody that was at home, he said he saw Fulani herdsmen taking them inside the bush. So this is the bush that he saw them. So, sir, this is the environment. This is the bush where he was taken into. They took him and his wife last night. Took him and his wife last night. So this is the place. This is the place where we saw footprints. This is the place where we saw their footprints. Our younger brother that was at home yesterday, he saw them. So he was the one that called us. Before we got to the environment, they were already gone.
Mọ̀ pé màálù wà níbì kan, wọ́n ń sọ̀rọ̀ security.
I won't lie to you, bandit ti wà n'Ìbàdàn. Bandits are in Ibadan. You have to be very careful. You have to be very careful. And Yoruba are working with them. Àwọn Yorùbá ń ṣiṣẹ́ pẹ̀lú wọn. Ògùnpa ni mò ń lọ. They collected my phone, they collected my money, they collected everything. Everything tó wà lọ́wọ́ mi náà gbà. Mo dẹ̀ fẹ́ lọ ra ọjà ni. Wọ́n gbowó, wọ́n gba phone, wọ́n gba everywhere. Micra ni mo wọ̀ o. Micra ni mo wọ̀. Ọmọ mi ì ríbọn, wọn ò tiẹ̀ gbébọn rí fún mi face to face láì. Àwọn ilé ìjọ dagger gidi, dagger gidi, ọ̀bẹ gidi, àwọn ọ̀bẹ bíi sword tó máa ń gùn yẹn, àwọn ọ̀bẹ bíi sword tó máa ń gùn, tó máa ń wé rọ́bà ń dín yẹn. Ọmọ, wọn gba fóònù mi, wọ́n gbowó, wọ́n gba everything. Oní Micra tó dẹ̀ gbé mi, Yorùbá ni. You have to be very careful, especially ní during this December time tọdún máa ti fẹ́ dé báyìí. You have to be very careful. Má ṣe ojú kòkòrò tó máa ń sọ fún wọn pé ẹ wọ́n fẹ́ lọ pín owó kan, owó kan wà lẹ́yìn ibùtù, má dà wọn lóhùn. Ṣó tẹ̀ wá rí strategy yẹn, wọn lè ló fẹ́mi mọ́ because wọ́n ti lò fẹ́mi bí ẹ̀ máa rán ẹ̀mẹrin wọn jẹ́ lọ lọ́dọ̀ mi. But this time around, wọ́n ṣe bí pọ́n wọ mọ́tò ni. Wọ́n fún mi márùn báyìí tán yọ ọ̀bẹ jáde báyìí. Fúnra mi mò ń kó gbogbo nǹkan ọwọ́ mi lẹ̀. Fúnra mi ni mò ń kó everything lẹ̀.
Ó ṣe kìíní, ó ṣe kejì, ó ṣe kẹta, ó ṣe kìíní, Buhari, ó ṣe kejì, ó ṣe kẹta, èmi ló kàn. Ó ṣe kìíní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀, ó tiẹ̀ sunkún lórí tẹlifíṣàn. Ó ṣe kìíní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀. Buhari sunkún lórí tẹlifíṣàn. Tí ò bá sí èmi tí ń dúró, Buhari kò lè di president.